Tó wẹ́ lẹ́nu ẹ̀ ló lè fẹnu sọ. Ìwọ̀fà lẹ́nu ní Yorùbá máa ń wí. Bọ́wù ẹ̀ ó pé tọ́gì ṣàlọ́fẹ́ bí. Ọmọ bí Ádámà lọ́wọ́ mi bí. Ọmọ tó máa gbógbó sí lámú mi ga ni.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ẹ̀gbọ́n náà ṣàlè ríro Ádámọ̀ nílẹ̀ Yorùbá. Ẹni bá sọ wí pọ̀ wá kọ̀wé fáráyé. Kó sì káwọn tíra ẹ̀ tó dẹ̀ ti ṣe. Tòun lọ fàdúláwọ̀ àtìlẹ̀ funfun. Bẹ́yà lòun rí irú ẹ̀ kó ṣe yí lé ní.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Lọ́gọ́rùn-ún ọdún sẹ́yìn kẹwò sọ̀rọ̀ kẹ́. Oníyẹ ọdún tá ń lò nílẹ̀ kẹwò. Oníyẹ ọdún tá ń lò nílẹ̀ kẹwò. Tó sì jẹ́ kó tún níwọ̀n tán lè rí kẹ́. Ṣebí ṣẹ́wó Ádámọ̀ lọ́lọ́run rán wá lẹ́ni tó fi mímọ́ fọlájú bọ́ kẹ́wò.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ẹni bá sọpọ̀ yín ọdún ní ń tọ́rí. Ó lè jẹ́ kó tó tọ́ wò ló ti mú jọgbọ́. Bẹ́yàn bá sọ pé Ádámọ̀ ò rí nǹkan ṣe. Ẹ jọ̀wọ́ ẹ má bá jà, ẹ má bá wí rárá. Àjẹpọ̀ ti yá wèrè àbò ti sá lórí.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ó tún lè jẹ́ pọ̀rọ̀ mi ẹ̀ tó dẹ̀ ń jọ. Níṣẹ́ ló ti lọ nílùú nísàlẹ̀ omi. Ọmọ tó fẹ́ nú ẹ̀gàn péré lórí. Tó lóun ò fẹ́ rú ẹ̀ nínú ìran wọn. Ó lè jọ pọ́tà dàmọ́ ló rán níṣẹ́.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ọmọ tó sọ pé nǹkan bàbá òun kéré. Ta ló bá màmá rẹ̀ sùn tó fi lóyún? Ẹ̀sìn bá mi balẹ̀ sùnà pé ta ló fi jọ? Bí ó sì ti Ádámọ̀ ṣó lè kéwù. Báwo ló ṣe fẹ́ rọ̀nà nílẹ̀ Sáúdí?
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ọmọ kẹwọ́ Ádámọ̀ ọpẹ́ nìkan dá. Fọba tó fà bíbélà ìṣàánú wa. Bó bá já kó tí lè ta lọ́gbẹ̀yìn bàbá tó ti gbẹ̀hún tó dáta. Kí láyé fẹ́ wí àwọn tí ó dá nǹkan mọ̀ ò bá gbàjọba.
Ádámọ̀, Ádámọ̀, Ali lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali lórí.
Ṣẹ̀ṣẹ̀ tún ní kọ́ máa gbẹ̀yìn ẹ̀yìn rẹ̀. Ṣẹfẹ́lẹ́ òrà nàbì tọmọ ẹ̀ tún jíṣẹ́. Ìwẹ̀ dání ká pẹ́ gan ká ṣe lára. Bó bá já sí pọ̀ rọrùn ká pẹ́ gan omi. Ọ̀pọ̀ ló máa bómi ṣọ̀tá ìlara.
Máa pa mùdírù kíákíá nítorí pàwọ́ lọ fáwùjọ wa. Wọ́n pọ̀ níbi ká láyà ká sọ títọ́, wọn ò dẹni gbárọ́ láàyè lórí òdodo. Kò má sẹ́ni tájọ́ àfàlẹ́ lórí Àdàmà Àdàmà àlè Ìlọrí.
Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí. Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí.
Sheikh Habibullah ṣàlàrólé, Sheikh Habibullah ìlàrólé. Bọ́tà fẹ́ bọ́tà bá kọ̀ kò jẹun kankan. Ẹni Ọlọ́run mi bá yàn ṣàlàsíwájú tọrẹ gan ó pé kò yìn má dùn gidi gan.
Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí. Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí.
Eo, Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí. Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí.
Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí. Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí.
Yandex the PT creator.
Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí. Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí.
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 Èèmọ̀ bẹ́ẹ̀ Olúwa jọ̀wọ́ ọlọ́lá. Mo tẹ́wọ́ mi méjèèjì sí ẹ níwájú. Kódà bí mo bá bẹ́gbẹ̀rún àwọn ọmọ irúṣẹ́ wo Ádámà ṣáni kí wọ́n jẹ́ má ṣe fún mi lọ́mọ gbàjẹ́ rí mú mi.
Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí. Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí.
Ohun tó wẹ́ lẹ́nu ẹ̀ ló lè fẹnu sọ. Ìwọ̀fà lẹ́nu ní Yorùbá máa ń wí. Bọ́wù ẹ̀ ó pé tọ́gì ṣàlọ́fẹ́ bí. Ọmọ bí Ádámà lọ́wọ́ mi bí. Ọmọ tó máa gbógbó sí lámú mi ga ni.
Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí. Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí.
Ẹ̀gbọ́n náà ṣàlè ríro Ádámọ̀ nílẹ̀ Yorùbá. Ẹni bá sọ wí pọ̀ wá pọ̀wé fáráyé. Kó sì káwọn tíra ẹ̀ tó dẹ̀ ti ṣe. Tòun lọ fàdúlàwọ̀ àtìlẹ̀ funfun. Bẹ́yàn lòun rí irú ẹ̀ kó ṣe yí lé ní.
Ádámọ̀, Ádámọ̀, Ali Ìlọrí.
Ọgọ́rùn-ún ọdún sẹ́yìn kẹwò sọ̀rọ̀ kẹ́ oníyẹ ọdún tá ń lò nílẹ̀ kẹwò. Oníyẹ ọdún tá ń lò nílẹ̀ kẹwò tọ́sí jẹ́ pọ̀ tún níwọ̀n tán lè rí kẹ́ ṣẹ̀bíṣẹ́wó àdàmọ̀ lọ́lọ́run rán wá lẹ́ni tó fi mímọ́ fọlájú bọ́ kẹ́wò.
Ádámọ̀ Ádámọ̀ Àlì Ìlọrí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، رب السماوات ورب الأرض ورب العالمين، والصلاة والسلام على رسولنا محمد المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين وعلى كل من والاهم بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته أيها المشاهدين الكرام في كل مكان في أنحاء العالم. جزاكم الله خير الجزاء، الجزاء من جنس الأمل. يرحمكم الله ويرحمنا جميعا يا رب العالمين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó dá gbogbo àgbáńlá ayé, tó dá sánmà tí ó sì dá lẹ̀lẹ̀, ọba tí ọlá rẹ̀ ga ju gbogbo ọlá lọ, ọba tí ipò rẹ̀ ga ju gbogbo ipò lọ, ọba tí ìmọ̀ rẹ̀ ga ju gbogbo mímọ̀ lọ. Tá a bá ń sọ̀rọ̀ mímọ̀, kò sírú Ọlọ́run. Tá a bá ń sọ̀rọ̀ ọlá, kò sírú Ọlọ́run. Tá a bá ń sọ̀rọ̀ ìgbéga, kò sírú Ọlọ́run. Ọba tí ò ṣe é júwe, ọba tí ò ṣe é rí, tó já sí pé a máa ròyìn Ọlọ́run, a máa fi tì ní. Ọba tí ò ṣe é fi wé nǹkan kan nínú gbogbo ohun tọ́lọ́run dá, torí pé Ọlọ́run ọba yàtọ̀ sí gbogbo nǹkan. Ọba yìí ọba alágbára ni, kò sí ntọ́ba mi ò lè ṣe. Àwa tara bẹ́ẹ̀ àtọrọ kẹ́gẹ́ fún anabuwa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam àti gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n ti lọ. Nítorí pé ntí kẹfí tọ́ sí ànábì ni pé wọ́n gbé ànábì dìde sí wa nítorí kó lè jẹ́ àánú. Lára àánú yẹn náà la fẹ́ pera wa sákèésí lọ́wọ́ ìkọlọ́n kó ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa. Àwa ṣàdúrà fún gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, látòrí Maulana Sheikhuna Adam Abdullahi Al-Ilori wa Sheikhuna Kamaluddin Al-Adabi wa Sheikhuna Yusuf Al-Ibuaji wa Sheikhuna Mustapha Zaglulu Sanusi wa Sheikhuna Muzi Nuedu wa Sheikh Abdullatif Amuni wa Sheikh Jirjisu Akọ́dọ̀ àti gbogbo àwọn àfáà wa tó kù tí wọ́n tá a kẹ́kọ̀ọ́ lára wọn. Ọlọ́mọ wa ṣàlékún dáadáa fún wa. Maulana Fadilat Sheikh Habibullahi Adam Abdullahi Al-Ilori, Mudirul Markaz, Ọlọ́run dákun àlékún àlàáfíà tó pé tí ò ní ṣẹ́kù síbi kan, Ọlọ́run dákun má ṣe bá wa ṣe fún wọn. La ilaha illallah. Naam, láì ní fa ọ̀rọ̀ wa gùn ní ìtorí pé a tún wá kí ẹ̀yin ọmọ ìyá wa tá a ti jọ wà lórí ètò. À ń rọ̀ wá gẹ́gẹ́ bí ìfẹ́ Islam tá a ní, a kì í ṣe ẹni táyà ṣẹ̀ máa rán létí pé ẹ bá wa ṣíẹ̀ ètò yìí, àmọ́ ó wù wá, a fẹ́ kó dé ọ̀dọ̀ ọba orin Olúfimọ́, amòye, onímímọ̀, ẹni tọ́lọ́wọ́n ọba mọ̀ọ́mọ̀ pé làákàyè fún nínú ayé. Kódà tá a bá ń sọ̀rọ̀ wípé àkàndá nínú ènìyàn, tá a bá ń sọ̀rọ̀ orin, àkàndá Ọlọ́run náà ni Alhaji Dr. Saheed Òṣùpá, ọba orin Akóredé Almarkazi. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, kó sì bá wa ràn wọ́n lọ́wọ́. Olólùfẹ́ wa ni wọ́n, èèyàn rẹ̀ sì ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n. Mo sì mọ̀ pé tí kinní yìí bá dọ́dọ̀ wọn, èèyàn dáadáa tí wọ́n máa ń sábà gbọ́ àtúnṣe, tí wọ́n sì tún tẹ àtúnṣe, torí mo mọ̀ wọ́n dáadáa. Kódà olólùfẹ́ mi ni wọ́n, so kọ́lọ́n bá mi ṣe dáadáa fún wọn. So mo sì mọ̀ yí pé Alhaji Bibson, màá fẹ́ kí kinní yìí náà kó dé tí gbọ́ àwọn náà. Ẹnìkan ló sẹ̀ǹdẹ̀ sí mi pé mo fẹ́ kí n bá wọn ṣiṣẹ́ yìí lórí, kì í ṣe pé nítorí ti dókítà gan, bí í ṣe pé nítorí pé àwọn àáfàá gan ń sọ lára àwọn àkóbá Tí àwọn àáfàá fi ìtàn àti àìmọ̀kan ṣe sínú Islam, torí pé àáfàá téèyàn bá ń tẹ́tí sí náà lèèyàn máa lérò pé ìmọ̀ pín sọ́dọ̀ ẹ̀. Oríṣiríṣi àkóbá làwọn èèyàn ṣe sínú Islam tí nǹkan yẹn ò sì ní sínú Alukur'an. Lápẹẹrẹ, wọn á níṣẹ́ tí nǹkan ń jáfá nínú Alukur'an, tá a ti rí àìmọye àwọn olórin tí wọ́n fi kọrin bẹ́ẹ̀, tí wọ́n nílé sọ wípé súrà báyìí ló wà tàbí háyà báyìí. Ayé sì ti lajú kọjá kéèyàn kàn máa sọ nǹkan tí ò sí, torí pé wọ́n ń gbọ́ lẹ́nu àwọn àáfàá kan tán sì ń pe mímọ̀ máwọn àáfàá àwọn yẹn lára. Bóyá ẹlòmíì nítorí títóbi àbí personality ó kọ, àbí nítorí báwọn èèyàn yẹn ti rí inú ayé pé ẹnu wọn tọrọ, wọn máa pa àwọn ìtàn tí ò sí, àwọn mythology àbí myth náà kọ́ lẹ́ ń pè é, àwọn kharafat, àwọn àgbélẹ̀rọ tó ṣe déédéé ìtàn ìjàpá àti yánníbo. Irú ẹ̀ náà ni irú eléyìí náà. Náà àkọ́kọ́ ni pé ká tó wọnú ọ̀rọ̀ lọ, màá fẹ́ ká kọ́kọ́ jọ gbọ́ orin yìí, èyí tí bàbá wa Dr. Òṣùpá Saheed Olúfimọ́ ṣẹ̀ṣẹ̀ gbé jáde, tí wọ́n kọ nípa Anabi Dawud. Àkọ́kọ́ ni pé Anabi Dawud aleyhi salam, anabi Ọlọ́run ni tí ò ní àbùkù, tí ò ní yẹpẹrẹ lára. Àmọ́ tàn burúkú kan táwọn afáà máa ń pa wípé ó pa ọmọlẹ́yìn rẹ̀ kan, ó wá gbàyàwó ẹ̀, wọ́n ń pe ọmọ náà ní Áwòráyà, ó wá rán lóògùn kí wọ́n lè pa ṣànàbí Ọlọ́run wá lè yé wọn. Eléyìí jẹ́ nínú àwọn míìtì àwọn Jewish tí ò sànàbí Ọlọ́run kan tó mórí bọ́ lọ́wọ́ wọn látara ègún tọ́lọ́run gélé wọn lórí. Àwọn náà dúró láìpẹ́, kò sí ànábì Ọlọ́run kan táwọn ò ní ta lábùkù. Lára tí wọ́n ṣe náà ni pé wọ́n ń pa àwọn ànábì Ọlọ́run, wọ́n sì ń baṣẹ́ wọn jẹ́. Àwọn Júù, ìyẹn wọn àwọn kèfèrí nínú ọmọlẹ́yìn ànábì Musa aleyhi salam, ká máa là torí kò yẹ lómi. So àwọn ni wọ́n máa ń lo ìtàn láti fi ba àwọn ànábì Ọlọ́run lórúkọ jẹ́, ká lè rí i pé àwọn ànábì Ọlọ́run yẹn náà, personality tọ́lọ́run fi sí wọn lára kò já mọ́ nǹkan kan. Kò sànábì Ọlọ́run tí wọ́n pàtàkì tí ò dá sí láti bà wọ́n lórúkọ jẹ́. Wọ́n bà Núhà, wọ́n bà Lúùtù lórúkọ jẹ́. Ló fi jáde pé ó máa ń ṣìyàn láàánú pé àwọn ọ̀rọ̀ kan ń bẹ tí ò yẹ ká tiẹ̀ máa bá nu Bíbélì rárá. Àmọ́ nítorí pé àwọn èèyàn kọ́kọ́ mọ̀ yìí pé tá a bá ń sọ̀rọ̀ Bíbélì, Bíbélì ò ní í ṣe pẹ̀lú Ànábì Ìsá alayhi salam, torí pé ọ̀pọ̀ àwọn tí wọ́n kọ̀wé yìí, èmi gan ò mọ Ànábì Ìsá rí. Tá a bá ń sọ̀rọ̀ ìwé tá a sọ̀rọ̀ Mark, attribute ẹ̀ sádọ̀ Mark. Tá a bá ń sọ̀rọ̀ Luke, ìwé tá a so mọ́ Luke. Tá a bá ń sọ̀rọ̀ Thessalonian, lẹ́tà tí Paul kọ sáwọn aráàlú yẹn. Tá a bá ń sọ̀rọ̀ Galatia, lẹ́tà tí Paul kọ sáwọn ará Galatia 1 and 2. Tá a bá ń sọ̀rọ̀ Act of Apostolic, lẹ́tà tí Paul kọ 1 and 2, làwọn lẹ́tà tí Paul ń kọ náà làwọn lẹ́tà wọn yẹn. Àmọ́ lẹ́ni táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀, wọn à ní sọ pé Paul ló ń sọ̀rọ̀ mọ́, Ọlọ́run ló kù tó ń sọ̀rọ̀, wàláálí èèyàn ló sì ń sọ̀rọ̀ mẹ́. Kọ́lọ́n kó ṣíjú àánú wa. A kọ́kọ́ jọ lọ gbọ́ orin tí Dr. Saheed Òṣùpá tí wọ́n kọ, káwa náà kájọ gbọ́, kò ju bí ìṣẹ́jú 7, káwo bọ́n ṣe ròyìn ànábì Dáhùdù, ànábì Ọlọ́run ni. Mistake táwọn èèyàn máa ń ṣe ni pé tá a bá ń sọ̀rọ̀ Ìsá, Ìsá ànábì mùsùlùmí ni, Musa ànábì mùsùlùmí ni. Tá a bá ń sọ̀rọ̀ Paul nísìn, àwa mùsùlùmí ò ní dára wa láàmú, torí pé Paul òun lòun dá ẹ̀sìn Kìrìsìtẹ́nì kalẹ̀. Ó wà nínú Act of Apostles chapter 11 verse 25 tí ò ní rújú ń bẹ̀. Ànábì Ìsá ò mọ bí wọ́n ṣe dá ẹ̀sìn tí wọ́n ń pè ní Christianity kalẹ̀. Ó wà ń bẹ̀ nínú Bíbélì. Ẹ̀sìn mùsùlùmí lànàbì Ìsá wáyé wá ṣe ló fi pàtàkì lọ́dọ̀ wa. Gbogbo àwọn ànábì Ọlọ́run láàfin mú wọn sọ́tọ̀. So ó wà rí pé mò ń gbé tọ́pìkì kan bọ̀ wá, ìyàtọ̀ láàrin ànábì Ìsá àti Jésù, wọn jọra wọn. Ìyàtọ̀ láàrin ànábì Ìsá àti Jésù, àwọn méjèèjì wọ́n yàtọ̀ síra wọn entirely. Tọ́pìkì yẹn ló yẹ ká ṣe lónìí, àmọ́ nítorí pé kẹ́nu ọmọ ẹ̀yà ló sẹ́ndì ilé late lóru mẹ́jú pé àwọn fẹ́ ká bá wọn ṣiṣẹ́ lé lórí.
Mi ò ní lórí ẹ̀ púpọ̀, a máa ṣiṣẹ́ lórí yìí lọ́tọ̀. Tọ́lọ́mbá ni yóò wáyé lálẹ́, torí ẹnjìníà ò ní sí nítòsí, yóò wáyé. Ìyàtọ̀ láàrin Jésù àti Ànábì Ìsá pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ó lè jẹ́ lágo 7:30, ó sì lè jẹ́ lágo 9:00. Kọ́lọ́mbá aṣọ di ọ̀run náà. Ẹ bá wa gbé orin yẹn wọlé. So ẹnjìníà, káwé èèyàn kájọ gbọ́ kí lórin yẹn ń sọ nípa Ànábì Ọlọ́run, kí lọ́lọ́run ń sọ nípa Ànábì yẹn, ṣé bó ṣe. Naam naam, bismillah. Ẹ bá gbé wọlé.
Dáfídì ṣàmá gbẹ́sẹ̀ ní kankan. Dáfídì ṣàmá gbẹ́sẹ̀ ní kankan. Wòlíì Ọlọ́run ọ̀rẹ́ mi ọba Dáfídì ṣàmá gbẹ́sẹ̀ ní kankan. Ìránṣẹ́ ọba sáré tètè wá sẹ́yìn òríran ni ìránṣẹ́ Ọlọ́run lèyí o try kó dá ẹ̀hún. Wọlé lọ gbé búrẹ́dì fún mi pẹ̀lẹ́ran dídí kó gbé wàrà tútù wá o lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú àpò owó kan kábí ṣàlejò wọn. Ṣàmá gbẹ́sẹ̀ ní
Ọba Dáfídì rárá ó ṣe o.
Wòlíì Ọlọ́run ọ̀rẹ́
Ìwọ ṣá má ṣe yọnu nǹkan tí mo bá wà lè ní.
gbẹ́sẹ̀ ní kankan. Ìránṣẹ́ ọba sáré tètè wá sẹ́yìn òríran ni ìránṣẹ́ Ọlọ́run lèyí o try kó dá ẹ̀hún. Wọlé lọ gbé búrẹ́dì fún mi pẹ̀lẹ́ran dídí kó gbé wàrà tútù wá o lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú àpò owó kan kábí ṣàlejò wọn.
Ọba Dáfídì rárá ó ṣe o. Mo dúpẹ́ ìwọ ṣá má ṣe yọnu nǹkan tí mo bá wà lè ní o ó jalè jù lọ. Torí pé ó kọjá owó, ó kọjá pé mo fẹ́ jẹun, ohun tó jẹ́ dùn ọkàn fún mi mo fẹ́ ká jíjọ sọ. Ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ lójú mi ni mo fẹ́ kó dájọ́. Àwọn ọ̀gbẹ́ni méjì kan bẹ̀ ládùúgbò wa. Àkọ́kọ́ jẹ́ olówó, ó lágbo ẹran rẹpẹtẹ. Ìkejì tẹ́tà lè ka ó lẹ́yọ̀ àgùntàn kan ṣo. Ibikíbi tó bá ti ń lọ làgùntàn ń tẹ̀lé.
Tó ń kígbe mẹ́.
Àgùntàn kan tálíkà yìí ò ló wà fagídí mú. Nítorí pé ó ní àlejò tó fẹ́ ṣoúnjẹ fún. Ó wá pa àgùntàn yìí ó yọ tálákà jẹ. Ọba kí ni ká ṣe sí i?
Àṣà àwọn ọ̀dájú ṣì ń bẹ nílé ayé. Ọ̀dájú ènìyàn tó ń dín bala gbígbẹ aláìlànà ọmọ ènìyàn nílé ayé wa. Bàbá olówó tó yan tálákà ìjẹ ẹranko ènìyàn kẹ́nikẹ́ni má bẹ̀ mí o, mo dájọ́ ikú fún un. Kẹ́nikẹ́ni má bẹ̀ mí o, mo dájọ́ ikú fún un. Tó bá kú wa kú tán, ẹ má gùn tán mẹ́rin tó tóbi dáadáa nínú àgọ́ ẹran rẹ̀ kẹ́gbẹ́ fún tálíkà yìí o, kó má ṣe bínú mọ́. Ìdájọ́ mi ṣàlẹ̀ yìí o, mo kò tẹ̀lé.
Ara rẹ̀ ni sọ́tì irun Dáfídì ọba, ó ṣe ọba Dáfídì ìwọ, ìwọ ni ó ṣe ọba Dáfídì ìwọ, ìwọ ni ẹni náà.
Ó ṣe ọba Dáfídì ìwọ, ìwọ ni. Ó ṣe ọba Dáfídì ìwọ, ìwọ ni ẹni náà.
Mo mọ̀ pé ó ní ohun tájá rí tájá fi ń gbó, ó ní nǹkan tá gbórí o, àgbò dédé máa pọ̀ gbohùngbohùn Olúwa lẹ jẹ́ wòlíì Nátánì. Nǹkan tí mo bá ṣe ẹ jọ̀wọ́ ẹ má ṣàìsọ fún mi.
Fàràkàjà lílu, fàràkàjà ẹlìlí, fàràkà wúrà kàràjà. Ọba Dáfídì, èmi sọ fún mi pé ìwọ ni, ìwọ ni ẹni náà, ìwọ ló pa Wùráyà nítorí ìyàwó ẹ̀, òmùyàwó rẹ̀ omi ṣaya, bọ́ba yóò rí ẹ, ṣebí jí Yorùbá ò rí ẹ. Ọba Dáfídì wá ní, ẹ̀mí sọ fún mi pé ìwọ ni, ìwọ ni ẹni náà, ẹ̀rí ọlọ́lá, ẹ̀mí mímọ́, èmi dúpẹ́ tó gbé mi wọ̀ mo ti jíṣẹ́ o.
Ẹ̀rí ọlọ́lá, ẹ̀mí mímọ́, èmi dúpẹ́ tó gbé mi wọ̀ mo ti jíṣẹ́ o.
Ẹ̀rí ọlọ́lá, ẹ̀mí mímọ́ o, èmi dúpẹ́ tó gbé mi wọ̀ mo ti jíṣẹ́ o.
Ẹ̀rí ọlọ́lá, ẹ̀mí mímọ́, èmi dúpẹ́ tó gbé mi wọ̀ mo ti jíṣẹ́ o.
Ẹ̀lọ́ ẹ̀lọ́ aláwòrán.
Èlò èlò aláwòrán.
Ẹ̀lọ́ ẹ̀lọ́.
Ṣìlò ìkẹ́ ọlọ́lá wá gbóhùn ọmọ rẹ̀. Èlò rámá èlò ṣìlò ìkẹ́ ọlọ́lá wá gbóhùn ọmọ rẹ̀.
Dáfídì ṣàmá lẹ́sẹ̀ ní kankan. Wòlíì Ọlọ́run ọ̀rẹ́ mi ọba Dáfídì ṣàmá lẹ́sẹ̀ ní kankan. Ìránṣẹ́ ọba sáré tètè wá sẹ́yìn òríran ni ìránṣẹ́ Ọlọ́run lèyí o try kó dá ẹ̀hún. Wọlé lọ gbé búrẹ́dì fún mi pẹ̀lẹ́ran dídí kó gbé wàrà tútù wá o lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú àpò owó kan ká fi ṣàlejò wọn.
Ọba Dáfídì rárá ó ṣe o, mo dúpẹ́, ìwọ ṣá má ṣe yọnu, nǹkan tí mo bá wà lè ní o, ó jalè jù lọ. Torí pé ó kọjá owó, ó kọjá pé mo fẹ́ jẹun, ohun tó jẹ́ dùn ọkàn fún mi, mo fẹ́ ká jíjọ sọ. Ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ lójú mi ni mo fẹ́ kó dájọ́. Àwọn ọ̀gbẹ́ni méjì kan bẹ̀ ládùúgbò wa. Àkọ́kọ́ jẹ́ olówó, ó lágbo ẹran rẹpẹtẹ. Ìkejì tẹ́tà lè ka, ó lẹ́yọ̀ àgùntàn kan ṣo. Ibikíbi tó bá ti ń lọ làgùntàn ń tẹ̀lé.
Tó ń kígbe mẹ́.
Àgùntàn kan tálíkà yìí ò ló wà fagídí mú. Nítorí pé ó ní àlejò tó fẹ́ ṣoúnjẹ fún. Ó wá pa àgùntàn iyò, ó yọ tálákà jẹ. Ọba kí ni ká ṣe sí i?
Ah, ah, àṣà àwọn ọ̀dájú ṣì ń bẹ nílé ayé. Ọ̀dájú ènìyàn tó ń dípalá gbígbẹ aláìlánú ọmọ ènìyàn nílé ayé wa. Bàbá olówó tó yan tálákà yìí jẹ ẹranko ènìyàn. Kẹ́nikẹ́ni má bẹ̀ mí o, mo dájọ́ ikú fún un. Kẹ́nikẹ́ni má bẹ̀ mí o, mo dájọ́ ikú fún un. Tó bá kú wa kú tán, tó má gùn tán mẹ́rin tó tóbi dáadáa nínú àgọ́ ẹran rẹ̀. Kẹ́gbẹ́ fún tálíkà yìí o, kó má ṣe bínú mọ́. Ìdájọ́ mi ṣàlẹ̀ yìí o, mo fòun tẹ̀lé.
Ara rẹ̀ ni sọ́tì irun Dáfídì ọba, ó ṣe ọba Dáfídì ìwọ, ìwọ ni, ó ṣe ọba Dáfídì ìwọ, ìwọ ni ẹni náà.
Ó ṣé ọba Dáfídì ìwọ, ìwọ ni, ó ṣé ọba Dáfídì ìwọ, ìwọ ni ẹni náà.
Mo mọ̀ pé ó ní ohun tájá rí tájá fi ń gbó. Ó ní nǹkan tágbórí o, àgbò dédé máa kan. Gbohùngbohùn Olúwa lẹ jẹ́ wòlíì Nátánì. Nǹkan tí mo bá ṣe ẹ jọ̀wọ́ ẹ má ṣàìsọ fún mi.
Fàràkàjà lílu, fàràkàjà èlìmí, fàràkà wúràkàràjà. Ọba Dáfídì, èmi sọ fún mi pé ìwọ ni, ìwọ ni ẹni náà, ìwọ ló pa Ùráyà nítorí ìyàwó ẹ̀, òmùyàwó rẹ̀ omi ṣaya, bọ́ba yóò rí ẹ, ṣebí Jíhófà orí ẹ. Ọba Dáfídì wá ní, ẹ̀mí sọ fún mi pé ìwọ ni, ìwọ ni ẹni náà. Ẹ̀rí ọlọ́lá, ẹ̀mí mímọ́, èmi dúpẹ́ tó gbé mi wọ̀ mo ti jíṣẹ́ o.
Ẹ̀rí ọlọ́lá, ẹ̀mí mímọ́ o, èmi dúpẹ́ tó gbé mi wọ̀ mo ti jíṣẹ́ o.
Ẹ̀rí ọlọ́lá, ẹ̀mí mímọ́ o, èmi dúpẹ́ kò gbé mi wọ̀ mo ti.
Ẹ̀rí ọlọ́lá, ẹ̀mí mímọ́ o, èmi dúpẹ́ tó gbé mi wọ̀ mo ti jíṣẹ́ o.
Naam, alhamdulilayi rabbil alamin. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A rí i pé gbogbo wa náà láti gbọ́ orin yẹn. A sì rí i pé tí orin yìí ń ṣàlàyé náà ni wípé ó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan tọ́lọ́run bá sọ nípa Anabi Daud nínú Alukur'an. Táwọn àáfàá wa lọ mú ìtàn Bíbélì lára àtàn táwọn Yahudi fi ba àwọn ànábì Ọlọ́run ló kọjẹ́, táwọn á pàtàn yẹn sínú Alukur'an tí ó máa dàbí pálukùránì náà ń ṣe kíni o, ń sọ ọ̀rọ̀ yẹn. Ìyẹn la fi sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n kó sínú Kùránì fún wa pé àsìbábù nùsùl, pé ìdí tálùkùránì fi sọ̀kalẹ̀ rí kíní kankankan, èyí tó pọ̀ jù ń bẹ kàràfáàtù ní ìrònú tí ò sì bá Kùránì lọ. Torí pé bẹ́ẹ̀ yẹn bá ń ka Kùránì dáadáa, yóò mẹ́rin wípé tọ́lọ́hun bá sọ ọ̀rọ̀ kan, yóò sọ ìdí tí òun fi sọ ọ̀rọ̀ yẹn. Sábàbù ń bẹ nú alukur'an, á mẹ́rin látara sèbákún wàlàhàkùn, n tó gbáwájú àti n tó gbẹ̀yìn. Àmọ́ lẹ́ni a ti lérò yìí pé n ta kọ́ lọ́dọ̀ àwọn tàná yẹn nìkan náà lọ̀rọ̀.
Eléyìí náà ló fà á táwọn èèyàn lọ ń fi ń kó gbogbo ohun tó lè dọ̀tí ẹ̀sìn yìí wá sínú Islam. Lẹ́yìn tá a bá wá ń sọ, wọ́n á sọ pé àwọn àáfàá ti yanjú, ẹnìkan ò gbọ́dọ̀ kọ́ bọ̀ mọ́. Àwọn ìgbìyànjú yìí lọ́lọ́run fún àwa tá à ń ṣe nínú ayé. A máa kọ, a máa kà. Tá a bá rí nínú ọ̀rọ̀ àwọn àáfàá tí ò bá lọ, ẹjẹ́ àsọnù. Ká má sọ pé ẹ wo àwọn àáfàá aládìs, wọ́n ṣe àbòsí kan fún anabi Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Lára àbòsí wọ́n ṣe fún anabi ni pé wọ́n á sọ fún yín pé alijarahu muqaddamun ala ta'dil. Ṣíṣá tí wọ́n bá ti ṣáàyàn lọ́gbẹ́, ọgbẹ́ yẹn la gbọ́dọ̀ máa wò ká tó wo báwo ló ń fúnra ẹ̀ ṣe rí. Pé lágbájá èèyàn burúkú ni, òpùrọ́ ni. Wọ́n á máa lò níbi àwọn àdísù mi tó bá ti dé Sahihul Bukhari àti Muslim, wọ́n á mójú kò mẹ́. Ó pẹ̀lú tó jẹ́ kí wọ́n láǹfààní àti kó àwọn ìkókùkó sínú Sahihul Bukhari lónìí, láwọn tí ò da tó yapa Al-Qur'an, láwọn tó dọ̀tí ànábì, tí wọ́n tún ń ṣe fáàrí pé asahul kutub, wọ́n á ní the authentic book, tó sì já sí pé kò sí ìwé kan tó authentic mọ́ lẹ́yìn Al-Qur'an. Lẹ́yìn Al-Qur'an kò sí ìwé mi mọ́. Wọ́n wá máa parọ́, ṣé gbogbo nǹkan lọ́lọ́run mẹ́nu bà nù Kùránì ni? Béèyàn bá sọ bẹ́ẹ̀, a máa já sí pé àìmọ̀kan nìyẹn nbí ó lágbára dé. Ó yẹ kí wọ́n mú lóòdò kán lọ wẹ orí ẹ̀, torí Ọlọ́run fúnra ẹ̀ sọ pé ma farratna fil kitabi min shay'in. Èmi Ọlọ́run ò ṣe nǹkan kan kùnú Alukurani tí mi ò mẹ́nuba. Ọba tí ó gbàgbé láti mẹ́nuba ọ̀rọ̀ eṣinṣin bó ti kéré tó, ọba tí ó gbàgbé láti sọ̀rọ̀ yàmùyàmù bó ti kéré tó, ọba tí ó gbàgbé láti sọ̀rọ̀ aláǹtakùn bó ṣe kéré tó, ọba tí ó gbàgbé láti sọ̀rọ̀ òwú aláǹtakùn bó ti kéré tó. La ilaha illallah. Máa wo àwọn nǹkan yẹn. Ọba tí ó gbàgbé láti sọ̀rọ̀ èèrà bí èèrà ti kéré tó, ọba tí ó gbàgbé láti sọ̀rọ̀ námúlù àwúrèbe bó ti kéré tó, ọba mi ò gbàgbé. Ọba tí ó gbàgbé láti sọ̀rọ̀ àwọn gáàsìsì tó wà nù lẹ́lẹ̀ àti tó wà nù sánmọ̀, ọba mi ò gbàgbé. Ọba mi ò gbàgbé láti sọ̀rọ̀ èso, kó máa sọ̀rọ̀ fákíà ìpápánu, kó máa sọ̀rọ̀ hábà, kó sọ̀rọ̀ góòlù, kó sọ̀rọ̀ sílífà. Ọba mi ò gbàgbé. Àwọn èèyàn tiẹ̀ tún jẹ́ nǹkan tó níyì. Ọba mi wá tún rántí yànmùyánmú, ọba mi rántí rà, ọba mi rántí inna ọ̀hánẹ́l buyuti labeitul ankebut, ọba mi rántí àti sọ̀rọ̀ eṣinṣin, àmọ́ kò rántí sọ̀rọ̀ màdí nínú alukurahani. Níbo làwọn àfáà ti wá rí inú àdìsù? Àṣírí ń bọ̀ lórí yẹn náà, torí ọ̀rọ̀ màdí, ìrònú àwọn abọ́gibọ̀ ọ̀pẹ̀, àwọn saradashte ni, àwọn Zoroastrianism náà ní. Àwọn pé mo sọ̀rọ̀ pé kan ní wọ́n sọ Arda, Book of Arda, àwọn ni wọ́n ní ìtàn yẹn 3000 years ká nàbí ó tó dé. Lẹ́ni gbogbo ìtàn táwọn kan ti ń jọ kalẹ̀ làwa mùsùlùmí ń gbé sínú hadith. Masiu Dajali náà, ọ̀rọ̀ ọ̀nù Bíbélì ni, wọ́n dẹ̀ sọ́ dàdí sínú Bukhari. Astagfirullah, ó wà ń bẹ̀. Tá a bá wá ń sọ, wọn á níṣẹ́ nímọ̀ táwọn tí wọ́n lọ ni a nímọ̀ tó wọn. Àmì Ọlọ́run fúnra ẹ̀ náà sọ pé ìmọ̀ máa tán sí sàmẹ́ni wọn. In tó sọ ni pé la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Ọlọ́run kì í máa fi ìmọ̀ kan sínú àsìkò kan àyàfẹ́ nu wọn bá ń tó fẹ́ fi síbẹ̀. In tí ó bá sì fẹ́ fún kó wá kankan náà ni ó fún wọn. Kódà Imam Malik radiyallahu ta'ala anhu, tó já sí pé lẹ́yìn 100 ọdún kan tí wọ́n kó tànàbí ikú ni wọ́n tó kádìsí ti ẹjọ́, òun gan ò sọ kálímẹ̀ ẹyọ kan nípa Màdí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá mọ̀ ẹ̀ mọ̀ pa ń ṣe wá sí lọ́wọ́. Mi ò tiẹ̀ mẹ́ni yẹn ní yẹn dẹ̀ ń pè látẹ̀kàn. Naam, sukọlọ́n kó síjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Ẹni tí ń bá ń pè mí yẹn, kó dákun, kó má bínú. Mò ń kí ní tó tiẹ̀ tún pè sí ìgàn náà. Ọlọ́run kó síjú àánú wa.
Náà ẹ wá rí i pé Dr. Òṣùpá, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn kán sí lálàáfíà, kọ́lọ́ mọ́jọ́ jábọ́ láéláé. Wọ́n lẹ́bi lórí orin tí wọ́n kọ yìí o, bí kì í ṣe àwa àáfàá mùsùlùmí tá a sọ àìmọ̀kan dọ́là, tá a sọ àìmọ̀kan di fáàrí, tá a sọ àìmọ̀kan di ayọ̀, tá a máa pa àwọn ìtàn tí ò sínú Islam, tá a tún máa sọ fáwọn èèyàn pé ẹ gbọ́ Ọlọ́run tóbi dáadáa, táwọn èèyàn ó sì máa gbọ́ Ọlọ́run tóbi látara páwọn èèyàn máa ń fẹ́ràn ìtàn, là ń dá wàhálà lẹ̀. Torí pé àfáà wa Saheed Òṣùpá, Ọlọ́run járí bàbá náà pẹ́, wọn kì í ṣe aláìmọ̀kan. Wọ́n rí i pé ń táwa àfáà sọ yẹn, àwọn àfáà pàtàkì, àwọn àfáà bàbàrà wọ́n sọrú ẹ̀, làwọn náà rò wípé bó ti rí nu tọ́ràn bá tiẹ̀ wá ń bẹ́ńbẹ̀ kìí ṣàwọn ni wọ́n ní ẹran. Àwa àfáà mùsùlùmí tá a mọ nǹkan, tá à ń kó ságbádá ńlá, tá a gbé àwọn nǹkan bìbìbìbì sórí, èmi ìfìlà, èmi àbáyà, tí wọ́n máa lérò pé ọ̀dọ̀ wa ni mọ́ parí sí, tá a máa sọ ní tí ò sí, tá a sì ní jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìmọ̀ ń bẹ lọ́dọ̀ àwọn ẹlòmíì, àfọ̀dọ̀ tiwa nìkan. Tó bá tún wá pẹ́ ẹlòmíì sọ̀rọ̀, yóò tún máa lérí pé èyí táwọn ń sọ yìí, à báfa kan bá ní kò rí bẹ́ẹ̀, kò alẹ́ ní kó má jẹ́ èèyàn mọ́. Gbogbo àwọn àhalẹ̀ tí ò nítumọ̀ láàmú mú wa. Now ẹ rí i pé Anabi Dawud aleyhi salam, anabi Ọlọ́run ni. Ọlọ́run dẹ̀ sọ fún wa nínú Alukur'an, ó ní ma kana li nabiyyin an yagulla, ma kana li nabiyyin an yagulla. Ọlọ́run ní kò tiẹ̀ ṣeé ṣe fẹ́nìkan tá a bá pè lánàbí Ọlọ́run kó hùwà jàǹbá. Mo fẹ́ kẹ́ ẹ bá mú bẹ̀yẹn dání. Ma kana li nabiyyin an yagulla, ẹni tẹ́mi ànábì fi ṣe ànábì Ọlọ́run, tá a bá pè yàn lánàbí Ọlọ́run, irú ànábì Ọlọ́run ò lè hùwà àbàjẹ́. Alukurani ló sọ bẹ́ẹ̀. Tó bá lọ sínú Suratu Ali Imran aya 161, léyìí tí ń ṣe Quran 3, ibẹ̀ ló ti bá àyà yẹn. Ọlọ́ni wa ma kana li nabiyyin. Èmi ò wá mọ ibi táwọn àáfàá ti ń rí àwọn ìtàn tó ń sọ tí ò dáa nípa àwọn ànábì Ọlọ́run. Tó bá yẹ pé Ọlọ́run sọ fún wa ní Al-Qur'ani pé wa ma kana li nabiyyin, kò ṣeé ṣe fẹ́nìkan nínú àwọn ànábì Ọlọ́run, máa gbọ́ o, an yagulla, ìyẹn ni pé kó ṣe jàǹbá fọmọlẹ́yìn rẹ̀. O gbọ́, ma kana li nabiyyin, kò ṣeé ṣe fànábì kan nínú àwọn ànábì Ọlọ́run, an yagulla, kó wá ṣàìdá, kó jàǹbá èèyàn, kó hùwà àbàjẹ́. Ọlọ́run ní wa man yaghlul, nítorí bẹ́ẹ̀ ẹnì yòówù nínú yín tó bá lọ hùwà àbàjẹ́, tó hùwà jàǹbá, tó hùwà àìdá, ya'ti bima ghalla yawmal qiyamah, ṣòwòrán burú tó ṣe nì a yóò san padà lálẹ́ kìámà o. Kákọjọ mọ̀ yìí pé Ọlọ́run fún rẹ̀ ṣe wọn pé bàbá wa Saheed Òṣùpá sì rèé, mùsùlùmí gidi ni wọ́n, torí pé wọ́n máa ń bá mi sọ̀rọ̀ pẹ̀lú bàbá wa Bibson, kọ́lọ̀ bá mi ṣàlékún dáadáa fún wọn. Now bó ilé ìkájọ káwa àfáàjọ mọ aburú tá a ṣe sínú Islam látara ìmọ̀ kan. Alukurani ló sọ̀rọ̀ yìí o, Suratu Ali Imran, pé wa ma kana li nabiyyin, kò tiẹ̀ lè ṣeé ṣe fànàbì kan nínú ànábì Ọlọ́run, an yagulla, kó jàǹbá èèyàn tàbí kó ṣe jàǹbá fún yàn kan nínú ànábì Ọlọ́run. Kùránì ní kò sí. Ó wá ní wa man yaghlul, torí bẹ́ẹ̀ ẹni yòówù tó bá lọ ṣaburú kan, tó lọ ṣèbàjẹ́ sí yàn, ya'ti bima ghalla yawmal qiyamah, jàǹbá tó ṣe yẹn yóò san, kò ní lọ lálìkìyàmà ní gbangba Ọlọ́run. Ọlọ́run kọ́kọ́ fẹ́ léyìí kọ́kọ́ clear gbogbo ń tá a bá ń pè lánàbì. Kódà níbi táwọn Yẹhudi burú sí, tá à ń pè wọ́n ní Israeliyat nínú àwọn ọ̀tàn míìtì wọn, Àwọn màláìka ò mórí bọ́ lọ́wọ́ wọn. Wọ́n tún pàtàn débi pé àwọn màláìka kan ṣe ṣìnà, àwọn màláìka kan mutí, àwọn àáfàá wa sì kọ́ sínú tafsir tí ò sì rí bẹ́ẹ̀. Wọ́n á lọ́lọ́ ní káwọn màláìka yẹn lọlé ayé. Wọ́n á nílùú kan tó ń pè ní Bábílà, Aruta àti Maruta, láì gbọ́túmọ̀ Kùránì yẹn yé. Tó o bá lọ rí láì lé àwọn tafasírì Kùránì yìí, wọlọ́ọ̀hì àìmọye nǹkan ló máa tú tí ó máa bọ́ sí tukutu. Tó o bá láwọn ìgbìyànjú míì kó o mọ báwo la ṣe kayfa nufassiru Kùránì bil Kùránì, báwo lọ́lọ́run fúnra ẹ̀ ṣe ń fi Alkùránì gan túra wọn. Torá nẹ́bì kọ́ ló kọ tafsir, kìí sì ṣe àwọn sàhábà ló kọ́, kìí ṣe àwọn tàbíùn, ìgbìyànjú àwọn Yahudi àti Nasara tó kọ́kọ́ wá gba Islam, àwọn náà wá ń tú Kùránì fún wa, náà wá mú àwọn ìtàn wá. Tó bá ń gbọ́ tafsir Mikibas, Ibnu Abbas ò kọ tafsir tó fi lọ. Àwọn èèyàn ń lórúkọ Ibnu Abbas ni tí wọ́n máa sọ pé àwọn mufassirun, mufassiru sàhábà, àwọn tí wọ́n tú Kùránì náà sàhábé. So kí yẹn máa jẹ́ bẹ́ẹ̀. Àti kọ́kọ́ rí àyà kan tó kọ́kọ́ ṣe àfọ̀mọ́ ogbón tá à ń pè ní ànábì Ọlọ́run tí ò kú kan. Ìyẹn lẹ̀sìn Islam fi yàtọ̀. Islam èyí máa dáàbò bò ànábì Muhammad nìkan, gbogbo ànábì Ọlọ́run ni ó máa dáàbò bò. Irú yẹn náà làwọn àtàn ẹ̀rọ tí wọ́n máa pa, tí wọ́n á ní ànábì Lúùtù ó mọ tí yó, ó wá fọ́mọ rẹ̀ obìnrin méjì lóyún. Ṣé olóríire kan gbọ́dọ̀ sọrú ẹ̀, kó sì péré ẹ̀ láàfa, kó sì máa alukur'an, wọ́n sì máa fi ṣe fáàrí? Wọ́n wá máa fi àwọn àwà yẹn náà hùwà àbàjẹ́, ń bá nẹ́bì kan ṣe rú ẹ̀. Wọ́n máa ní ṣe bá nẹ́bì kan ṣe rú ẹ̀. Ẹ tún sọ de àwọn màláìkà tó jẹ́ pé wọn kì í jẹ, wọn kì í mu, wọn èé bóbìnrin sùn. Ẹ tún ní wọ́n ṣe ṣìnà, kódà wọ́n tún ní wọ́n fún yàn lóyún, wọn àwa lè fò lọ sánmọ̀ mọ́. Ó wà ní tafasir. Tá a bá sì ń sọ wọn aláṣejù wa pọ̀ jù, à ń tako súnà ni, a fẹ́ bá ń táwọn ìgbìyànjú kan ṣe jẹ́ ni, tí ó sì rí bẹ́ẹ̀. Kọ́lọ́n kó ṣíjú àánú wa. Àti kọ́kọ́ rí yẹn. Ẹ wá jẹ́ á lọ sínú àyà tí orin yìí gbé wá. Ẹ jẹ́ á lọ kánú súrátù Sọ́ọ̀d àyà 38. Orin tán kọ yìí, ibi tí àyà yìí wà, ó wà nínú àyà 23, 23, 24, 25 to 26. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Ẹ rí i pé nínú orin yìí, ọ̀ràn bíi mẹ́rin làwọn àáfàá dá sí Òṣùpá lọ́rùn. Làwọn àáfàá tí wọ́n ń pa ìtàn yìí ni wọ́n dá, Òṣùpá kọ́ ló dá. Torí n tó gbọ́ lẹ́nu àwọn àáfàá lòṣùpá fi kọrin. Àkọ́kọ́ ni pé àwọn àáfàá adáràn wípé a pe Ànábì Dáúdù ní ọ̀dájú èèyàn nínú orin wọn. A pe Ànábì Dáúdù ní aláìláàánú. A tún wá pè ní ẹranko ènìyàn. Ẹlẹ́ẹ̀kẹta, àwa adìfẹ́ẹ̀mù ẹ̀ wípé a ló pa áwòràyà tí ó sì pa. Aburú táwọn afa ti fi tá a fi ìtàn ṣe sí Islam pọ̀. Àwọn ẹwọ ọ̀ràn tá a dá, ọ̀dájú ènìyàn lànàbí Dawud. Ọ̀ràn ẹlẹ́ẹ̀kejì táwọn afa dá, aláìláàánú ni. Ọ̀ràn ẹlẹ́ẹ̀kẹta, wọ́n pè é lẹ́ranko èèyàn pé torí ẹni tó bá wúrú wà yẹn kì í ṣe wọ èèyàn, ó tún wá já pààyàn. Kí n tó lọ sínú àyà yìí, ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ bọ́lọ̀ fúnra ẹ ṣe ròyìn ànábì Dáúdù nínú Al-Qur'an. Ṣàgbé a ti sọ báwo la Ọlọ́run ṣe fọ àwọn ànábì Ọlọ́run mọ́kànlẹ̀ nísìn. Tó bá bá mi lọ sínú súrátù Sọ́ọ̀d àyà 17 to 20, wá gbọ́ bọ́lọ̀ ti ròyìn ànábì Dáúdà ń bẹ̀. Dáúdà yìí ló bí Sùlẹ̀mánù o. Dáúdù yẹn ló bí Sùlẹ̀mánù o. Now, àyà 17 to 20, gbọ́ntọ́lọ́ ń sọ mbẹ́. Ọlọ́run abá ń fi ànábì Dáúdù ṣe àpèjúwe fún ànábì Muhammad. Tó bá wọ àyà Aya 18 yẹn mo kọ́kọ́ fẹ́ lò. Ọlọ́run sọ fún Ànábì pé isbir, 17 jàre, isbir ala ma yaqulun, ṣe sùúrù lórí gbogbo tí wọ́n bá ń sọ sí wa Ànábì nínú àwọn ọ̀rọ̀ tí ò da tàbáwọn èébú. Wọ́n pè ọ́ ń wèrè ni o, wọ́n pè ọ́ lópìdán ni o, wọ́n pè ọ́ lóníkíníkẹ́ ni o. Wasbir, ṣe sùúrù ni ó ṣe. Wadhikuru abdana Dahuda dhal aidi, máa rántí ẹrú wa tí ń jẹ́ Dahud dhal aid, tẹ́ pé ẹni tá a wí yìí o, dhal aidi lòun. Innahu awwabun, ẹnìkan tó súnmọ́ àwa Ọlọ́run ni. O gbọ́, awwabun, ẹni tó súnmọ́ àwa Ọlọ́run gan. Ó tún wá jẹ́ dhal aidi, ẹni tó ní ọwọ́ tá a lè fi dára níbi ká fọwọ́ dára Ọlọ́run fún. Zalkuwa, alágbára ni. Ìyẹn ni ọmọ fi ń jẹ́ Zulqarnain, bàbá ń jẹ́ Zulaud, Zulaid. Là ń sọ fún yín pé Zulqarnain ni anabi Suleimanu ní ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe Alexandra. Kèfèrí l'Alexandra. Zulaidi báwọn tí máa jẹ́ ni Zununi, àwọn ará Yaman bí wọ́n ti máa jẹ́ nu Zulkifli. Ó gbọ́, so Zulqarnaini ní Suleiman, alajẹ tiẹ̀ nìyẹn. Bàbá ń jẹ́ Dahudu Zulaidi, ọmọ ń jẹ́ Suleimanu Zulqarnaini, látara iṣẹ́ tá a fi rán wọn. Innahu awwabun, ẹnìkan tó súnmọ́ Ọlọ́run gan ni. Ọlọ́run wá ròyìn ẹ̀ pé inna sakharnal jibala ma'ahu, àwọn Ọlọ́run wá rọ̀ ń tà ń pè ní òkè fún aṣọ òkè arọ̀ fún báyìí. Yusabbihina bil ashiyyi, tó yẹ pé tí anabi Dawudu bá ń ṣe subhanallah, àwọn òkè náà máa bá a ṣe. Wal ishrak, bí wọ́n ti máa ṣe láàárọ̀ tí wọ́n máa ṣe lálẹ́ nu, wọ́n máa ṣe bẹ́ẹ̀ lọ́sàn-án. Gbogbo ìgbà tí Dáúdù bá sọ pé subhanallah, làwọn òkè jibal, òkè mountain ní gbogbo wọn tẹríba, wọ́n sì máa ṣe subhanallah, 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 níbi tó jẹ́ àwọ̀ àbùdé tó súnmọ́ lọ́ndé. Ọlọ́run tó wá ní wà tọ́ìrà ma'ashuratan, tí ń bá wá ń ṣàfọ̀mọ́ báyìí, gbogbo ẹyẹ, àwọn ẹyẹ ma'ashuratan, wọn akójọ tí kullun, gbogbo wọn pátápátá, lahu awwabun, wọ́n dẹ̀ mọ́ bá sí lọ́hùn. Ìyẹn làfọ́ òpònú kan sọ pé àwọn àjẹ́ ara àdánwò tá a kó sínú Ìsìláàmù yẹn, pé àwọn àjẹ́ náà lọ́hùn sọ mẹ́ torí pé táyìrù ẹyẹ ma'ashuratan, àwọn ẹyẹ wọn akójọ tí ọlọ́ni kullun lahu, gbogbo àwọn ẹyẹ yẹn pátá, lahu awwabun, wọ́n dẹ̀ máa bá sí lọ́hùn, wọ́n máa bá dárúkọ Ọlọ́hun. Ẹ wo bọ́lá ẹni yẹn ṣe tó, bó ṣe súnmọ́ Ọlọ́run tó. Ọlọ́run wá ní wa shaddadna mulkahu, àwa mú ọlẹ́ àṣẹ ní ọlá tá a kún lọ́wọ́, ọlá yẹn ní agbára. Àwa gangan shaddadna mulkahu, àfún ní ọlá tó ní agbára. Wa atainahu lihikmata, àtúwá fún ní tá à ń pè ní òye, tá à ń pè ní wisdom. Wa fasila al-khitabi, àwa fún ní bí wọ́n ti máa ń yanjú ọ̀rọ̀. Ọlọ́run láa fún ní bí wọ́n ti máa ń yanjú ọ̀rọ̀. Ẹ wo bọ́lọ́run ṣe ròyìn ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ wípé ta ló ti ọwọ́ Ànábì Dáúdà kú, Jálútà ni o. Jálútà tó ń bayé jẹ́, tó ń dà àwọn èèyàn láàmú. Tó bá bá mi lọ sínú Alukur'an, Suratul Baqara, tó bá bá mi lọ sínú Alukur'an nínú Suratul Baqara, bá mi lọ aya 251, Ọlọ́run sọ yẹn. Ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú Alukur'an. Ọlọ́mọdé ní àwọn àgbákò ẹ̀dá, torí pé ẹni tí ó mọ̀ pé mò ń ṣe nǹkan lásìkò yìí tó ń pè mí, èèyàn kì í ṣe ẹni tó fẹ́ràn mi bí àwọn abàṣẹ jẹ́ ni. Ṣé ti rí?
251.
Naam, torí Ọlọ́run ní fa'adhamuhum bi idhnillahi, Ọlọ́run tú wọn ká pẹ̀lú yọ̀ǹda ẹ̀. Wa qatala Dáúdà Jálúta, Dáúdà ló bá wọn rẹ́yìn Jalut. Wa ata Allahul malika, Ọlọ́run fún ní ọlá, wal hikmata, ó sì fún ní ọgbọ́n. Wa allamahu mimma yasha, Ọlọ́run sì fún ní mà gbogbo ntọ́lọ́run fẹ́ kó mọ̀. Ọlọ́run wá ní walawla dafu'ullahi nnasa ba'duhum bi ba'din, tí ìbá ṣe pé Ọlọ́run ọba máa ń lo àwọn kan láti fi dáàbò bo àwọn apá kan ni, láfàsádàtìl ardu, ilẹ̀ ayé ó ti bàjẹ́. Ọlọ́run lo Dáúd láti fi gbèjà àwọn kan tí Tálútà ń jẹ níyà nínú ayé, bó ti lo Musa fi gbèjà ọmọ bani Israel lórí Firaun. Ó ní walakinna Allaha dhu fadlin alal alamin, àmọ́ Ọlọ́run lọ́ba ọlọ́lá lórí gbogbo ayé. Eléyìí àwa náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ pé agbára Ọlọ́run ló sì lòkè ṣòun, torí pé ó kéré sẹ́ni tó lè rírú ẹ̀ ṣe tí ì bá ṣagbára Ọlọ́run. Wá jẹ́ wa lọ sórí ibi táwa ń lọ yẹn, ìtàn tí wọ́n wá forí ikọ̀ yìí, Ọlọ́run wá ní wa hal ataka naba'ul khasmi, aya 22. Ọlọ́run ń sọ fún Anabi Muhammad sallallahu ta'ala alayhi wa sallam pé wa hal ataka naba'ul khasmi, ìjẹ́ o tiẹ̀ ti gbọ́ ìròyìn àwọn oníjà kan, àwọn jẹ́ pé wọ́n ń jà, idhi tasawwarul mihraba, nígbà tí wọ́n mọ̀ọ́mọ̀ gbẹ̀yìn gànà wọlé lọ́ọ́ bá Anabi Dawud nínú yàrá ibi tó ti ń bẹ lọ́hùn, nínú ilé àdúrà rẹ̀ níbi tó ti ń sin lọ́hùn. Anabi lọ́lọ́hùn ń sọ̀rọ̀ yìí fún pé ataka naba'ul khasmi, ìjó tiẹ̀ ti dé tí ìgbọ́ wo anabi ìròyìn àwọn oníjà tí wọ́n bára wọn jà, tasawwarul mihraba, tí wọ́n wá pọ́n ìgànná wọlé lọ́ọ́ bá anabi Dawud. Ọlọ́ni ìdídákàlù alẹ́ Dáhúdà, ńgbà tí wọ́n wá wọlé tọ̀ Dáhúdà, fàfàzà àmìdìhùn, àyà Dáhúdà já. Kí ló fi já ni pé ibi tí wọ́n ti wá bá wọn kò sẹ́nìkan tó lè wọ bẹ́ẹ̀. Ṣàpọ̀lọ́ ní ṣàdádínà múlíkàwó, àmọ́ Ọlọ́run mú àwọn kan wọ bẹ̀. Dáúdà kọ́ ní jà, àwọn oníjà kójà wá bá Dáúdà ni. Fàfàzà àmìdìhùn, ẹ̀rù bà á pé báwo lẹ ṣe wọlé, ẹni tí wọ́n bá lójijì. Qalu la takhaf, wọn á ní má bẹ̀rù, khasmani, àwa méjèèjì ń jà ní. Bagha ba'duna ala ba'din, ẹnìkan kọjá àlà lórí èèyàn kan, ẹnìkan rẹ̀ èèyàn kan jẹ. Fahkum baynana bil haqqi, afẹ́ kó dájọ́ láàrin wa kó o sì ṣòdodo. Wala tushitit, má gbé ẹnìkan. Wa adina ila sawa'i sarati, afẹ́ kó tọ́ wa sọ́nà òtítọ́. Ìkan wa rojọ́, ó ní inna hadha akhi, ṣóré lẹ́yìn ọmọ ẹ̀yà mi yìí, lahu tis'un wa tis'una na'jatan, ó ní àgùntàn 191. Ọmọ ẹ̀yà mi yìí o, lahu tis'un wa tis'una na'jatan, ó ní àgùntàn 99. Waliya na'jatun wahidatun, èmi sì lẹ́yọ̀ kan. Faqala kfilniha, ó sì tún sọ pé kí n fóun lẹ́yọ̀ kan nì. Wa adhani fil khitabi, tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ ní gbogbo nǹkan ló fi jù mí lọ. Ó ní kó fi gbogbo nǹkan jù mí lọ. Adhani fil khitabi, torí pé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ẹ̀ ṣẹlẹ̀ mi lórí, mi ò ní tí mo lè ṣe sí ìyẹn pé kò sọ́nà àbáyọ, ó gbọ́dọ̀ gbẹ́yọ̀ kan tó kù. Kọ́ọ̀l lànàbì Dáúdà wa lọ dáhùn. Ọ̀ràn tí Dáúdà dá ń bì, ànábì Dáúdà ò jẹ́ kẹ́nìkejì ó rojọ́. Àṣìṣe tó ṣe náà nù làwọn èèyàn wá sọ di ó pààyàn. Máa gbọ́ o, ẹnìkan ló rojọ́, kò farabalẹ̀ látara ìtara, Kọ́ọ̀là ló bá sọ pé làkọ́dí zalamaka bisu alina ajatika ìlànà àjìhín ha ó ti ṣàbòsí pẹ̀lú ìmọ̀ béèrè ràkúnmí àgùntàn kan tí wọ́n ní tí ó tún máa fi kún tiẹ̀. Àbọ̀ ló ṣàbòsí, kò sì tí ìgbẹ́jọ́ ẹnì kejì. Ó wá ní wa inna kathiran minal khulata'i, ṣe rí ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ àwọn alẹ́nilọ́rọ̀ yìí, la yabghi ba'duhum ala ba'din, ṣe ni wọ́n máa fi ọlá tí wọ́n máa fi rẹ́ ẹlòmíì jẹ. Òun wá ní illal ladhina amanu, àyàfà wọn tó bá nígbàgbọ́ nú Ọlọ́run. Ṣé Dáúdà ò nígbàgbọ́ nú Ọlọ́run? Wa amilu salihati, tí ń bá ń ṣe rere, wa qalilun ma hum, àmọ́ wọn àtó nǹkan. Ẹsẹ̀ kan náà ni Dáúdà tún sáré padà pé òun ti dáràn, torí pé òun ti gbọ́ ẹjọ́ etí kan, òun ò gbọ́ ti ẹnì kejì. Irú ẹ̀ náà dẹ̀ ṣẹlẹ̀ sanna Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Tún wá gbọ́ bá nàbí ti wá ròyìn ibẹ̀ yẹn, dhanna Dahudu, lànàbí Dáúdù náà ti wá wò pé annama fatannahu, Ọlọ́run kàn fẹ́ fi ìdájọ́ ìdán òun wò ni. Fastaghfara rabbahu, ó sì tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lórí pé òun lọ dájọ́ etí kan, kò gbọ́ tẹ́ni kejì. Adájọ́ ò gbọ́dọ̀ máa yára dájọ́ láì gbọ́ tẹlòmíì. Fastaghfara rabbahu, ó rí i pé wọ́n kàn wá dán òun wò lórí ẹjọ́ dídá ni, ó sì tọrọ àforíjì lọ́dọ̀ ọba rẹ̀. Wàkàràrà kí àwọn ànábà, ó dẹ̀ tẹríba ànábà, ó dẹ̀ sáré padà. Wọ́n máa gbọ́ o, Ọlọ́run wá ní fagafarna lahu zalika, adẹ̀yọ́nú sí, torí pé wà inna lahu indana la zulfa, torí pé lọ́dọ̀ wa ẹni tó súnmọ́ wa ni, wà husna mahabi, ó sì láṣepọ̀ tó dáa pẹ̀lú wa. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá bá Dáúdà wí, ó wá ní ya Dáúd, ìrẹ̀ Dáúdà, inna ja'alnaka khalifatan fil ardi, àwa la mú ọ tá a fi ọ́ ṣe àrólé lórílẹ̀, fahkum bayna nnasi bil haqqi, tó bá fẹ́ máa dájọ́, máa dájọ́ òdodo láàrin àwọn èèyàn o. Wala tattabi'il hawa, má tẹ̀lé fẹ́nu, ìfẹ́ ẹnu ló lò ló fi dájọ́ yẹn o. Torí pé o gbọ́ ẹjọ́ ẹnìkan, o ò gbọ́ tẹnì kejì, àìgbọ́ tẹnì kejì yẹn, ẹjọ́ ọ̀fẹ́ ẹnu ló fẹ́ dá yẹn. Ọlọ́run wá tún ṣe pé ya Dáhùd, ìrẹ́ Dáúdà, ja'alnaka khalifatan fil ardi, àti fi ọ́ ṣàrólé lórílẹ̀, fahkum bayna nnasi bil haqqi, máa dájọ́ òdodo láàrin àwọn èèyàn, wala tattabi'il hawa, má máa tẹ̀lé fẹ́ẹ́nu pé ntẹ́nìkan bá sọ kó o sáré fi dájọ́, fayudillaka an sabilillah, ká má wàá fi ṣì ọ́ lọ́nà kúrò lórí tọ́lọ́hún. Innal ladhina yudilluna an sabilillah, torí àwọn tí wọ́n máa ṣì àwọn èèyàn lọ́nà kúrò lójú ọ̀nà Ọlọ́run, lahum adhabun shadidun, wọ́n ó jẹ ìyà tó lágbára. Gbogbo ẹ̀yin tẹ́ fi tàn yìí, tẹ́ fi ń Ṣọlá káàkiri ayé, tó fi wá di táwọn olórí mú yìí, ẹ tètè yọ ọ lọ padà kẹ́ ẹ tún ṣe. Bima nasu yawmal hisab, torí pé ẹ ti gbàgbé ọjọ́ ìṣirò láti máa pa ìtàn tí ò dáa. In tó ṣẹlẹ̀ nínú Kùránì rẹ o, ẹ wá lè rí nǹkan míì tó yàtọ̀ sí báyìí nínú Kùránì. Àmọ́ ńgbà táwọn àáfàá tú tán, wọ́n wá lọ wá ìtàn míì wá. Kí n tó lọ bí ìtàn yẹn, wá gbọ́n tán Muhammad sallallahu ta'ala alayhi wa sallam tó sọ nípa ànábì Dawud. Wa kana nabiyyu sallallahu alayhi wa sallam idha dhukira Dawud alayhi salam tahaddatha anhu. Tí wọ́n bá sọ̀rọ̀ ànábì Dawud létí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ wá gbọ́n tá ànábì máa sọ. Bayyana fadlahu wa ijtihadahu fil ibada, ànábì yóò máa ṣàlàyé bí Dáúdà ti rí níbi ìjọsìn. Ó ní inna ahabba siyami ilallah siyamu Dawud. Lẹ́yìn Ramadan, ààwẹ̀ tí Ọlọ́run tún fẹ́ràn jù láyé náà làwẹ̀ tá ànábì Dáúdù máa gbà. Wa ahabbu salat ilallah, èyí tó sì tún dáa jù nínú náfìlà lẹ́yìn irun ọ̀ranyàn náà ni salatu Dawud alayhi salam, náfìlà tí Dáúdù máa ṣe. Ó ní kana yanamu nisfa layl, a máa fi dájí òru sùn, wa yaqumu thuluthahu, a dẹ̀ máa fi ìdá kan Nínú ìdá òru a máa fi ṣàìsùn. Wàyànáàmù sùdùsàwò, a máa fi ìdá kan nínú ìdá mẹ́fà a máa fi sùn, yóò máa fi kan jí. Yànáàmù nisfa layl, yóò fi ìdajì òru sùn, yóò dìde nídà kan nínú ìdá mẹ́ta rẹ̀, yóò wá fi ìdá kan nínú ìdá mẹ́fà yóò fi sùn. Wa kana yasumu yawman wa yuftiru yawman, a máa gbààwẹ̀ ọjọ́ kan, a máa túnu lọ́jọ́ kan. Bí Dáúdù ti lu ayé ẹnu, yóò máa gbààwẹ̀ lọ́jọ́ kan, yóò máa túnu lọ́jọ́ kan. Ìyẹn ni pé fi káwọlì yìí dàlẹ́ àìdí àròjù ila Allahi bi ta'a fi umuri kulliha, ẹni tí ò ní tó ń fa yí ẹ gbọ́ kọjá kó máa fi tẹ̀lé tọ́lọ́hún ni wọ́n fi ròyìn ẹ̀ pẹ̀lú ẹni tó ní agbára pé innahu awwabun rabbaniyun, ní ẹni tó súnmọ́ lọ́hùn. Tó bá wá bá mi wo nínú Alukur'an suratu sọ́ọ̀dì ni, wo bọ́lọ̀ ti ròyìn ẹ̀. Àwọn ẹyẹ tí ń bá ń ṣàfọ̀mọ́, wọ́n máa bá ṣàfọ̀mọ́. Táwọn òkè bá ń ṣàfọ̀mọ́, òkè ó máa ṣàfọ̀mọ́ pẹ̀lú ẹ̀. Tọ́lọ́hún ò ṣerú ẹ̀ fún ànábì kan. Náà bí yẹn ṣe jẹ́nu, ń bò làwọn àfáà ti wá rí ìtàn burúkú yìí. Ẹnjìníà ẹ lè ẹ ìtàn yìí náà ó wà náà àti ra àwọn àfáà wa, àmọ́ níbi tí wọ́n ti rí a lọ sínú Bíbélì, inú Báíbù ni wọ́n ti lọ kọ́pì ẹ̀ wá. Mi ò ní kà ń Lárúbáwá kẹ́lẹ́ máa burú táwọn àfáà ṣe sínú Islam. Èyí tó pọ̀ jù nínú ìtàn tó máa ń rí ohun títàn tí ò dáhùn, wọ́n lọ kọ́ wá nínú Bíbélì ni o. Bá mi lọ sí orí Sámúẹ́lì kejì, Sámúẹ́lì kejì, Sámúẹ́lì kìíní wà, Sámúẹ́lì kejì ń bẹ. Sámúẹ́lì kejì yìí tá a bá lọ, mo fẹ́ wo nǹkan naam. Sámúẹ́lì kejì, bá mi lọ nú ẹ̀ tí ó ti rí, wá bá mi lọ sórí kẹkànlá. Mo fẹ́ wo Sámúẹ́lì wọn. Naam, Sámúẹ́lì kejì. Bá mi lọ sí chapter 11. Ó ti rí. Àwọn akadélẹ̀ ibi táwọn àfáà ti lọ gbé tàn yìí wá sínú tafsiru nìyẹn o. Dáfídì àti Bátíṣébà, ó sì ṣe, that is verse 1 àbí? Ó sì ṣe lẹ́yìn ìgbà tí ọdún yípo, ní àkókò ìgbà tí àwọn ọba máa ń jáde ogun, Dáfídì sì rán Jóábù àti àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú rẹ̀ àti gbogbo Ísírẹ́lì, wọ́n sì pa àwọn ọmọ Ámónì. Ṣó rọrùn kánà bí Ọlọ́run kàn ráwọn èèyàn lọ lóko nìkan lọ pa wọ́n? Wọ́n sì dó ti Rábà, Dáfídì sì jókòó ní Jerúsálẹ́mù. Ẹsẹ̀ kejì, ó sì ṣe ní ìgbà àṣálẹ́ kan, ẹ máa gbọ́ o, ó sì ṣe nígbà àṣálẹ́ kan, Dáfídì sì dìde ní ibùsùn rẹ̀, ó sì ń rìn lórí òrùlé ilé ọba. Láti òrùlé náà ni ó sì rí obìnrin kan tí ó ń wẹ ara rẹ̀. Obìnrin náà ṣe arẹwà jọjọ láti wò. Ọ̀rọ̀ Báíbù wọ́n wá lọ mọ́ Alukur'ani, yóò wá lè jọra wọn. Alukur'ani ń sọ nǹkan ẹ̀mí, ìrònú àwọn Yẹhudi tán fi bà ànábì Ọlọ́run jẹ́ ń sọ nǹkan ẹ̀mí. Àwọn àfáwà sopọ̀, àwọn iṣẹ́ àwọn káàbù nìyẹn tán wá dáràn sínú Islam. Ó sì ṣe nígbà àṣálẹ́ kan, Dáfídì sì dìde ní ibùsùn rẹ̀, ó sì ń rìn lórí òrùlé ilé ọba. Láti òrùlé náà ni ó sì rí obìnrin kan tí ó ń wẹ ara rẹ̀. Obìnrin náà sì ṣe arẹwà jọjọ láti wò. Ẹsẹ̀ kẹta, Dáfídì sì ránṣẹ́ sí obìnrin náà. Ẹnìkan sì wí pé, èyí kọ́ Bátṣébà ọmọ obìnrin Eliami, aya Uriya ará Haiti, ará Hítì. Ẹsẹ̀ kẹrin, Dáfídì sì rán àwọn ìránṣẹ́, ó sì mú un, òun sì mú un wọ inú ilé tọ̀ ọ́ lọ, ó sì bá a dàpọ̀. Can you imagine? Irú ìtàn burúkú yẹn náà nípa má nẹ́bì pé ó lọ pàdé ọmọbìnrin kan nínú ilé kan, ó ní káwọn sàhábà dúró níbì kan, ó wá ń rọ fáńdù ẹ̀. Obìnrin yẹn wá ń sọ yìí pé kó fòun lẹ̀. Alita abul malakatu nafsa hali sukọ, ṣé ọmọ ọba máa ń fi rẹ̀, ó máa ń fi rẹ̀ fagùtàn ni? Ńgbà ọmọ yẹn ò wá gbà, ànábì wa ní kán lọ dá aṣọ ẹ̀ padà fún, kán jẹ́ kó máa lọ. Can you imagine? Same thing, ìtàn yìí náà, irú ó wà ní àdìsó níjọ́ táwọn ọ̀tá Islam bá wá wí tán wá sọ ẹ ní wọ́n dè fẹ́ẹ̀mù ànábì, ó sì wà nínú àdìsí táwọn Yahudi ti kó wá, tẹ́ ń pọ́n àwọn àdìsí yẹn lé pé Sahihul Bukhari, Sahihul Bukhari, authentic hadith, Sahih Muslim, tẹ́ ẹ fẹ́ ṣe àtúnṣe. Ìkànnà gbé wájú òní tí wọ́n ń sọ pé ànábì bá ọmọ ọ̀dọ̀ ìyàwó ẹ̀sùn, ìtàn míì dẹ̀ sọ bẹ́ẹ̀ lóòótọ́, táwọn àfáwa ní àwọn ń ṣépè fẹ́ nìyẹn, tó sì wá nú àwọn àkọọ́lẹ̀ tí wọ́n á fi ba àwọn ànábì ló kọjá lọ́dọ̀ yín, tẹ́ ń bàbàrà àwọn ìwé nì, tẹ́ ń dáàbò bò wọ́n, tẹ́ ń yí alukurani wò mọ́. Irú ìtàn yìí náà ni wọ́n lò. So ó ní Dáfídì sì rán àwọn ìránṣẹ́, ó sì mú un, òun sì wọ inú ilé tọ̀ ọ́ lọ lẹ́sẹ̀ kan náà, ó sì bá a dàpọ̀ lọ́wọ́ kan náà, without toasting, without any arrangement. Ṣé wọ́n fọ́ọ̀sì ẹni? Nígbà tí ó sì wẹ ara rẹ̀ mọ́ tán, ó sì padà lọ sí ilé rẹ̀. Ó tún wọ́n pé kì í ó padà lọ sí ilé ẹ̀, wọ́n kàn mú wọ yẹ̀wù lọ, kì í tún ṣe inú Dáúdà pàápàá, kì í ṣe inú ilé tiẹ̀, ó kàn ń rìn lọ ni, ó kàn mú wọ ibì kan, ó dẹ̀ bá sùn bẹ́ẹ̀. Máa gbọ́ o, obìnrin náà sì fẹ́ra kù, obìnrin yẹn lóyún. Àdá ànábì Ọlọ́run fúnyàwó oníyàwó lóyún. Ó sì ránṣẹ́, ó sì sọ fún Dáfídì, ó sì wí pé èmi fẹ́ra kù. Ànábì Ọlọ́run tó sì jáde gbogbo ohun tí wọ́n ṣe náà ló dẹ̀ tọ́ fún ènìyàn. Ó fi hàn yí pé èèyàn náà lè ṣe é kó gbàyàwó èèyàn kó pa á. Àbí ẹ̀ka wo la fẹ́ kọ́ mẹ́? Torí àwọn ẹni yìí mìsálù àlá ni wọ́n, àmọ́ àwọn Ísírẹ́lì wọn á bà wọ́n jẹ́ nítorí káwọn lè ráyè lọ nínú ọ̀rọ̀ pé kò sànàbì kan tó já, kì í ṣànàbì Ọlọ́run. Irú ẹ̀ náà ni wọ́n ń ṣe sáwọn ànábì tó kù. Wọ́n á wá irọ́ kan, wọ́n pa mọ́ wọn. Wọ́n lè lánàbì Musa, wọn á lólóbó ni. Àwọn àfáà náà wá gbé sínú Bukhari pé òkúta ń sá lọ, Musa ń sáré lókúta, aṣọ Musa wà lórí òkúta, ó wá ní sáwọ́bí ajar, aṣọ mi bá ń gbókúta mi. Àwọn ọ̀rọ̀ màláìka Musa gbá màláìka kú lẹ́sẹ̀ lójú, ojú màláìka kú wá yọbọ, ó wá sunkún lọ ọ̀dọ̀ Ọlọ́run. Ẹnìkan dẹ̀ ń karú olóhùn nílà káyọ̀ olówó àánú Bukhari. Obìnrin náà sì fẹ́ra kù, ó sì ránṣẹ́, ó sì sọ fún Dáfídì, ó sì wí pé èmi fẹ́ra kù. Ẹsẹ̀ kẹfà, Dáfídì sì ránṣẹ́ sí Jóábù pé rán Úríà ará Hítì sí mi. Jóábù sì rán Úríà sí Dáfídì. Ẹsẹ̀ keje, nígbà tí Úríà sì dé ọ̀dọ̀ rẹ̀, Dáfídì sì bi léèrè àlàáfíà Jóábù àti àlàáfíà àwọn ènìyàn àti bí ogun náà ti ń ṣe. Wàá mọ̀ pé eléyìí kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run rárá bí tí ń wò ó mọ̀, torí Ọlọ́run kọ́ ní ń sọ̀rọ̀ yìí, Sámúẹ́lì ní ń sọ̀rọ̀. Táwọn èèyàn máa kọ́ ni pé Sámúẹ́lì rọra bòkele, Sámúẹ́lì rọra bòkele, ìyọ́n ń tán lọ́la wo, Sámúẹ́lì rọra bòkele, ìyẹn ń gbà tá a kéré nù. Ẹsẹ̀ kẹjọ, Dáfídì sì wí fún Ùríà pé sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ kí o sì wẹ ẹsẹ̀ rẹ. Ùríà sì jáde kúrò ní ilé ọba, ó ń jẹ́ láti ọ̀dọ̀ ọba wá, ó sì tọ̀ ọ́ lẹ́yìn. Ẹsẹ̀ kẹsàn-án, ṣùgbọ́n Ùríà sùn ní ẹnu ọ̀nà ilé ọba lọ́dọ̀ gbogbo ìránṣẹ́ olúwa rẹ̀, kò sì sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀. Ẹsẹ̀ kẹwàá, nígbà tí wọ́n sì sọ fún Dáfídì pé Ùríà kò sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀, Dáfídì sì wí fún Ùríà pé ṣé ọ̀nà àjò ni ìwọ ti wá ni? Èá ti ṣe tí ìwọ kò fi sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀? Ẹsẹ̀ kẹkànlá, Úríà sì wí fún Dáfídì pé àpótí ẹ̀rí àti Ísírẹ́lì, àpótí ẹ̀rí yẹn náà làwọn, ibẹ̀ làwọn màdí ti mú àpótí ẹ̀rí tán láwọn ń rù káàkiri. Àpótí ẹ̀rí àti Ísírẹ́lì àti Júdà jókòó nínú àgọ́, àti Jóábù olúwa mi àti àwọn ìránṣẹ́ olúwa mi wà ní ibùdó ní pàápàá. Èmi á lọ sí ilé mi láti jẹ, láti mu àti láti bá obìnrin mi sùn. Bí ìwọ bá wà láàyè, tí ìwọ bá wà láàyè àti bí ẹ̀mí rẹ sì ti ń bẹ láàyè, èmi kì yóò ṣe nǹkan yìí. Ẹsẹ̀ 12, Dáfídì sì wí fún Úríà pé, sì dúró níhìn lónìí, ní ọ̀la èmi ó sì jẹ́ kí ìwọ kí ó lọ. Úríà sì dúró ní Jerúsálẹ́mù ní ọjọ́ náà àti ijọ́ kejì. Ẹsẹ̀ 13, Dáfídì sì pé, ó sì jẹ, ó sì mú níwájú rẹ̀, ó sì mú kí ó tì kí ó pa á. Dáfídì sì pé, ó sì jẹ, ó gbọ́, Dáfídì sì pé, ó sì jẹ, ó sì mú níwájú rẹ̀, ó sì mú kí ọtí kí ó pa á. Ànábì Ọlọ́run tún fún yàn lọ́tí mu. Ẹ máa gbọ́ o, ànábì Ọlọ́run wọ́n ló fún Ùráyà lọ́tí mu pé kí ọtí kí ó pa á. Òun sì jáde ní alẹ́ lọ sí ibùsùn rẹ̀ lọ́dọ̀ àwọn ìránṣẹ́ olúwa rẹ̀, kò sì sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀. Ànábì Ọlọ́run fún yàn lọ́tí kó mú kọtí lè pa á. Àwọn ànábì Ọlọ́run, àwọn àfáà dẹ̀ lọ kó ilé wá sínú tírà, wọ́n dẹ̀ ń pè ní tafsir. Ẹsẹ̀ 14, ó sì ṣe ní òwúrọ̀, Dáfídì sì kọ̀wé sí Jóábù, ó fi rán Ùríà. Ẹsẹ̀ 15, ó sì kọ sínú ìwé pé, fi Ùríà síwájú ibi tí ogun gbé lé, kí ó sì bò ó sílẹ̀, kí ogun yẹn sì bò ó sílẹ̀, kí wọ́n lè kọlù ú, kí ó sì kú. Ẹsẹ̀ 16, ó sì ṣe nígbà tí Jóábù ṣe àkíyèsí ìlú náà, ó sì yan Úríà sí ibì kan ní ibi tí ó mọ̀ pé àwọn alágbára ọkùnrin ń bẹ níbẹ̀. Ẹsẹ̀ 17, àwọn ọkùnrin ìlú náà sì jáde wá, wọ́n sì bá Jóábù jà, díẹ̀ sì ṣubú nínú àwọn ènìyàn náà, nínú àwọn ìránṣẹ́ Dáfídì. Ùríà ará Hítì sì kú pẹ̀lú. Ẹsẹ̀ 18, Jóábù sì ránṣẹ́, Jóábù ránṣẹ́, ó sì ro gbogbo nǹkan ogun náà fún Dáfídì, ó lọ rojọ́ bógun ti lọ. Ẹsẹ̀ 19, ó sì pàṣẹ fún ìránṣẹ́ náà pé, ní ìgbà tí ìwọ bá sì parí àti máa ro gbogbo nǹkan ogun náà fún ọba, àti máa rò ó kó lọ, wọ́n ti sọ, bí ó bá ṣe pé ìbínú ọba fàru, tí ó sì wí fún ọ pé, èé ṣe tí ẹ̀yin fi súnmọ́ ìlú náà láti bá wọn jà? Ẹ̀yin kò mọ̀ pé àwọn tó ń tafà láti orí odi wà. 21, ta ni ó pa Abimeleki ọmọ Jerubbeṣeti? Kì í ṣe obìnrin ni yóò òkúta ọlọ lù ú? Ìyẹn ni pé kì í ṣe obìnrin ni ó yí òkúta ọlọ lù ú láti orí odi wá tí ó sì kú Tébésì? Ẹ̀ á ti rí tí ẹ̀yin fi súnmọ́ odi náà? Ìwọ sì wí fún un pé Úríà ìránṣẹ́ rẹ ará Hítì kú pẹ̀lú. Nítorí fẹ́ kó gbọ́ náà nù. 22, ìránṣẹ́ náà sì lọ, ó sì wá, ó sì jẹ́ gbogbo iṣẹ́ tí Jóábù rán fún Dáfídì. 23, ìránṣẹ́ náà sì wí fún Dáfídì pé, nítòótọ́ àwọn ọkùnrin náà lágbára jù wá lọ, wọ́n sì jáde tọ̀ wá, wọ́n ní pàápàá àwa sì tẹ̀lé wọn títí tí wọ́n fi dé ẹ̀yìn odi. 24, àwọn tafàtafà sì tafà ránṣẹ́, tafàtafà sí ìránṣẹ́ rẹ láti orí odi wá, díẹ̀ nínú àwọn ìránṣẹ́ rẹ ọba sì kú, ìránṣẹ́ rẹ Ùráyà ará Hítì sì kú pẹ̀lú. 25, Dáfídì sì wí fún ìránṣẹ́ náà pé, báyìí ni ìwọ ó wí fún Jóábù pé, má ṣe jẹ́ kí nǹkan yìí Kí ó burú ní ojú rẹ̀, nítorí pé idà a máa jẹ́ ní ọ̀tún ní òsì. Mú ìjà rẹ̀ lé sí ìlú náà, kí o sì bí ṣubú, kí ìwọ kí o sì mú un lọ́kàn le. Nígbà tí aya Ùríyà sì gbọ́ pé Ùríyà ọkọ rẹ̀ kú, ó sì gbà àwẹ̀ nítorí ọkọ rẹ̀. 27. Nígbà tí àwẹ̀ náà sì kọjá tán, Dáfídì sì ránṣẹ́ sí i, ó sì mú wá sí ilé rẹ̀, òun sì wá di aya rẹ̀, ó sì bí ọmọkùnrin kan fún un. Ṣùgbọ́n nǹkan náà tí Dáfídì ṣe ó burú níwájú Olúwa. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ Alukur'ani o. Sórí ibi tó ti lọ mú wá, wọ́n wá jó mọ́ Kur'an, yóò lè máa dàbí wípé ìtàn Alukur'ani ni. Àwọn àfáàdẹ̀ ń pa, wọ́n máa fìtàn yẹn ṣe fáàrí, wọ́n máa fi dọ́là. Àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ tí ń bẹ ń bì kì í ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Nínú àwọn mitọ́lọ́jì tí wọ́n fi ba àwọn ànábì Ọlọ́run lórúkọ jẹ́ pé àáyẹ̀yẹ́ wọn mọ́ Ọlọ́run lọ́wọ́, wọn ò ní pàtàkì lọ́dọ̀ àwọn èèyàn. Mùsùlùmí kan ò sì gbọ́dọ̀ gba irú ẹ̀ gbọ́ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wa tá a sọ nú Al-Qur'ani lẹ́ẹ̀kan nínú súrátù kí la pé wa ma kana linabiyyin an yagulla, kò ṣeé ṣe fún ànábì kan nínú ànábì Ọlọ́run an yagulla, kó wúwa bàjẹ́. Wa man yagulul, torí bẹ́ẹ̀ ẹnikẹ́ni tó bá wúwa bàjẹ́, ya'ti bima ghalla yawmal qiyama, tó bá dọjọ́ àlìkìyàmà o, ìbàjẹ́ rẹ̀ tó ṣe nì yóò jẹ ìyà rẹ̀, torí pé a béèrè lọ́wọ́ ẹ̀, yóò mú nǹkan yẹn padà wá. Mo ti mú wá lẹ́ẹ̀kan, súrà wo mo mú wá? Ẹ́ ma kana linabiyyin an yagulla. Ẹnjìnìá, ó yẹ kó ti há yẹn sórí, ó yẹ kó ti há sórí pápápá pé kò ṣeé ṣe fún ànábì kan kó wá lóhun kó lóhun ṣe bàjẹ́, kò ṣeé ṣe, ànábì kan ò lè ṣerú ẹ̀. So mùsùlùmí kan ò gbọdọ̀ gbà tó jẹ́ mùsùlùmí gidi irú ìtàn yìí kò gbọdọ̀ gbà á gbọ́, torí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ lé ìbàjẹ́ yẹn kúrò lára àwọn ànábì Ọlọ́run, pé wọ́n tiẹ̀ lè ṣe ń tó jọ bẹ́ẹ̀ nírú ẹ̀dá tóun Ọlọ́run fi wọ́n dá. So mùsùlùmí kan wàá gbọ́dọ̀ nígbàgbọ́ lórí irú ẹ̀. So ẹ jẹ́ ká tún gbọ́ orin yẹn lẹ́ẹ̀kan sí ká máa fi ṣe lọ. Suratu Ali Imran aya 161. Now ẹ tún bá wa play orin yẹn ká fi jẹ́ káwọn èèyàn pè wọlé.
Ọ̀rẹ́ mi ọba Dáfídì, ọba Dáfídì, ṣàmá gbẹ́sẹ̀ ní kankan. Wòlíì Ọlọ́run, ọ̀rẹ́ mi ọba Dáfídì, ṣàmá gbẹ́sẹ̀ ní kankan. Ìránṣẹ́ ọba sáré tètè wá, sẹ́yìn òríran ni ìránṣẹ́ Ọlọ́run lèyí o, try kó dáhùn. Wọlé lọ gbé búrẹ́dì fún mi pẹ̀lẹ́ran dídí, kó pé wàrà tútù wá o lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú àpò owó kan kábí ṣàlejò wọn.
Ọba Dáfídì rárá ó ṣe o, mo dúpẹ́, ìwọ ṣá má ṣe yọnu, nǹkan tí mo bá wà lè ní o, ó jalè jùlọ. Torí pé ó kọjá owó, ó kọjá pé mo fẹ́ jẹun, ohun tó jẹ́ dùn ọkàn fún mi, mo fẹ́ ká jíjọ sọ. Ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ lójú mi ni mo fẹ́ kó dájọ́. Àwọn ọ̀gbẹ́ni méjì kan bẹ̀ ládùúgbò wa. Àkọ́kọ́ jẹ́ olówó, ó lágbo ẹran rẹpẹtẹ. Ìkejì tẹ́tà lè ka ó lẹ́yọ̀ àgùntàn kan ṣo. Ibikíbi tó bá ti ń lọ làgùntàn ń tẹ̀lé.
Ló ń kígbe mẹ́.
Àgùntàn kan tálíkà yìí ò lówó fagídí mú, nítorí pé ó ní àlejò tó fẹ́ ṣoúnjẹ fún. Ó wá pa àgùntàn yìí ó yọ tálákà jẹ. Ọba kí ni ká ṣe sí i?
Àṣà àwọn ọ̀dájú ṣì ń bẹ nílé ayé. Ọ̀dájú ènìyàn tó ń dípa gbígbẹ aláìlànà ọmọ ènìyàn nílé ayé wa. Bàbá olówó tó yan tálákà ìjẹ ẹranko ènìyàn, kẹ́nikẹ́ni má fẹ́ mi ò mú dájọ́ ikú fún.
Kẹ́ni má bẹ̀ mí o, mo dájọ́ ikú fún un. Tó bá kú wá kú tán, ẹ má gùn tán mẹ́rin tó tóbi dáadáa nínú àgbo ẹran rẹ̀. Kẹ́gbẹ́ fún tálíkà yìí o, kó má ṣe bínú. Ìdájọ́ mi ṣàlẹ̀ yìí o, mo tẹ̀lé.
Ara rẹ̀ ní sọ́tì irun Dáfídì ọba, ó ṣe ọba Dáfídì ìwọ, ìwọ ni ó ṣe ọba Dáfídì ìwọ, ìwọ ni ẹni náà.
Ó ṣé ọba Dáfídì ìwọ, ìwọ ni. Ó ṣé ọba Dáfídì ìwọ, ìwọ ni ẹni náà.
Mo mọ̀ pé ó ní ohun tájá rí tájá fi ń gbó, ó ní nǹkan tágbórí o, àgbò dédé máa pọ̀n. Gbohùngbohùn Olúwa lẹ jẹ́ wòlíì Nátánì. Nǹkan tí mo bá ṣe ẹ jọ̀wọ́ ẹ má ṣàìsọ fún mi.
Fàràkàjà nílùú, fàràkàjà ẹlìmí, fàràkà wúrà kàràjà. Ọba Dáfídì, ẹ̀mí sọ fún mi pé ìwọ ni, ìwọ ni ẹni náà, ìwọ ló pa Wùráyà nítorí ìyàwó ẹ̀, òmùyàwó rẹ̀ òun ṣaya, bọ́ba yóò rí ẹ, ṣebí jí Yorùbá ò rí ẹ. Ọba Dáfídì wá ní, ẹ̀mí sọ fún mi pé ìwọ ni, ìwọ ni ẹni náà. Ẹ̀rí ọlọ́lá, ẹ̀mí mímọ́, èmi dúpẹ́ tó gbé mi wọ̀ mo ti jíṣẹ́ o.
Ẹ̀rí ọlọ́lá, ẹ̀mí mímọ́ o, èmi dúpẹ́ tó gbé mi wọ̀ mo ti jíṣẹ́ o.
Ẹ̀rí ọlọ́lá, ẹ̀mí mímọ́ o, èmi dúpẹ́ tó gbé mi wọ̀ mo ti jíṣẹ́ o.
Ẹ̀rí ọlọ́lá, ẹ̀mí mímọ́ o, èmi dúpẹ́ tó gbé mi wọ̀ mo ti jíṣẹ́ o.
Èlò èlò aláwòrán.
Èlò èlò aláwòrán.
Èlò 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 aláwòrán.
Èlò èlò aláwòrán.
Èlò rama, èlò ṣìlò, ìkẹ́ ọlọ́lá wá gbóhùn ọmọ rẹ̀. Èlò rama, èlò ṣìlò, ìkẹ́ ọlọ́lá wá gbóhùn ọmọ rẹ̀.
Naam, alhamdulilayi rabbil alamin. Ká tó gba ìpè wọlé, àdúrà wa fún baba Mudirul Markaz, ọlọ́mọba wa ṣàlékún dáadáa fún. Allahumma ya man shafita Ayuba wa kashafta dhurra Yaqub, ishfi kulla amradin yata'allam wa la takallam. Allahumma inna nas'aluka shifa li shaykhina Habibillah Adam Abdullahi Lori wa li kulli ruhin ajasat an bisabab al-marad. Rabbi ari thumma ari thumma awin thumma ishfi kulla nafsin la ya'lam biwaja'iha illa ant, innaka ala kulli shay'in qadir. Laqad ja'akum li ilafi inna atayna fata. Bismillahir Rahmanir rahim. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Laqad ja'akum líláfi kan náà fún Saheed Òṣùpá, Ọlọ́run jẹ́ kóun náà gùn lẹ́mìí, má jò jábọ́ láéláé, Ọlọ́run jẹ́ ó túbọ̀ máa ga sí i, kọ́lọ́ má gba òye lọ́wọ́ ẹ̀, torí pé olóye ni, ẹni tọ́lọ́run kẹ́ púpọ̀ ni. Èyí tá a sọ yìí, a fi pe àwọn àáfàá wa ṣàkíyèsí kán lè mọ wàhálà táwọn ń dálẹ̀, torí pé irú ẹ̀ náà ṣe ni wọ́n ní ṣẹ̀tíwù kan tó ń jẹ́ fá nínú Kúránì tó ń jẹ́ fá, èmi ò mú nìyẹn tí ó sì sí tó jọ bẹ́ẹ̀ nínú Al-Qur'an, bọ́n nítorí pé àwọn àáfàá ń sọ táwọn máa fi ṣe fáàrí ló ń bi. Laqad ja'akum líláfi kan fún un náà. Bismillahir rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Li'ilafi qurayshin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Àtúwọ́n fàsìkò yìí sọ fún wa, àwa tá a ní tọ́lọ̀ ń kẹ́, ẹ jẹ́ ká máa ran ètò yìí lọ́wọ́. Ọlọ́run ò ní gbà kẹ́ ẹ̀ lọ́wọ́ wa. Gbogbo àwa náà tá a ti ní, Ọlọ́run mọ́sá ìkẹ́ àwa náà, àwa yìí náà kọ́lọ́run kẹ́ àwa náà, kó ṣíjú àánú wò wá, kó ṣe dáadáa fún wa. Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń dúró tì wá pẹ̀lú àdúrà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Bàbá Adégbìtẹ́, ọlọ́mọdé àwọn padà sẹ́yìn. Bàbá wa Abdulhakeem Mọ́rádìyọ, Ibrahim Bádéjọ, ọlọ́mọdé àwọn padà sẹ́yìn, ọlọ́njọ́ máa ga sí. Saheed Kakawa, Jamal Abubakar, afáwa Alade Bakari, bá wa ṣíjú àánú wò wọn. Ajá rẹ̀ mílẹ̀kùn Basira, ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Wọ́n fi àdúrà tó pọ̀ ránṣẹ́ sí mi lórí ìgbìyànjú tí mò ń ṣe. Ọlọ́run bá mi gbàdúrà tiyín náà, yóò gbọ́rọ̀ tiyín náà sẹ́sọ̀. Bákan náà, Alhaji Idris Labaika India mi ẹ̀ ní padà sẹ́yìn láéláé. Gbogbo ntẹ́ ní Ọlọ́run ní jó parẹ́ mọ́ yín lójú, kò tún ní parẹ́ lẹ́yìn yín náà, lọ́la la ilaha illallah. Bákan náà, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, bàbá wa Almaruf Bọ́lágadé, bá wa ṣíjú àánú wò yín, kó bá wa ṣe dáadáa fún yín. A ṣí ojú òpó lẹ́ báyìí nísìn. Yusuf Dayo, àwa náà kí yín náà lórí òpó wa tó ń jẹ́ +2349099941234. Ká sì má gbàgbé lára àwọn nǹkan tá a bùkátà, a bùkátà iPhone kan, a sì bùkátà landline phone kan, a sì bùkátà àwọn àkúnwọ́ míì. Tọ́lọ́mbà àwọn èèyàn ń gbìyànjú, Ọlọ́run ní dàgbìyànjú yín nù, yóò sì bá wa san yín lẹ́san. Kékeré náà ní máa ń sọ̀yàn dáhùn, so Ọlọ́run má ṣe wá láwọn, kọ́lọ́run ṣe dáadáa fún wa. A ṣe ojú òpó lẹ̀, both WhatsApp and direct call, àwa tí a bá fẹ́ pè wọlé láti dá sétò yìí láàrin ìṣẹ́jú díẹ̀, because 10 to 5 a gbọ́dọ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ kúrò ní orí ètò, kọ́lọ́run kó ṣàánú fún wa, àbí kó tiẹ̀ mọ́ tó bẹ́ẹ̀. So tí o bá sì sí pé ká máa ṣàdúrà fún àwa tá a jọ wà ní orí ètò, +2349099941234. So kọ́lọ́run kó ṣàánú fún wa. Afáwọn Ọlámilékan Taofik, mo ṣàdúrà fún yín, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú láéláé. Afáwọn Àyìnà Adésànyà, Ọlọ́run ní dá yín padà sẹ́yìn. Prince Olúṣọlá Ògúnnáwọ̀, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Afáwọn Yusuf Dayo, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Prince Aláwọ̀ Abdulhakeem, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín o. Babalọlá Lukman, ọ̀rọ̀ yín ò ní dàrú. Afáwọn Abdulrasaq Abdulsalam, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín lọ́la la ilaha illallah. Imam Abdulfatai Zakariya, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Ẹja ló ní búdi Munas, mo nípa àjọ bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan ni, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín, ó sì bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀ lọ́la la ilaha illallah. Afáwọn Abdulwasin Saad, Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà o. Àwọn tọ́lọ́ ń ṣe ní kí n láǹfààní àti torí pé àwọn nẹ́tíwọ̀kì yìí ìgẹ́ta sí bí torí ẹ̀pẹ́ la wà kódà Ọlọ́run kò síjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Ọlọ́run bá wa ṣe dáadáa fún oníkálukú wa o. Kò sí Babalọlá Lukman, mo ṣàdúrà fún yín o, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ yín dàrú o. Abdulkadir tí lọ pẹ́ ẹlẹ́gba, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Alhaji Ọ̀túnba Ọlásùnkànmí, Ọlọ́run bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Ajao Yusuf, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín lọ́la la ilaha illallah. So à ń retí ìpè aṣàdúrà Alhaji Aramide Karima, ajá Abelewu Taofika, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n o. Àfàwà Abemo Fìwàgbóyè, àfàwà Abdulshafai àbí Muhammad Shafai, Abdulrasaq Abdulhamid, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀ lọ́la la ilaha illallah. Hakim Tiami, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín o. Bẹ́ẹ̀ ti ṣàdúrà fún mi pé adamallahu hayatakum bil afiya wa salama bijayi sayyidil wujud walakum mithla ma dawta ya sheikh. Ọlọ́run bá wa ṣàlékún irú yìí tó dáa jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run bá wa ṣe fẹ́yìn náà lọ́la la ilaha illallah. Ẹnjìníà wa nínú ilé agbára ń bí, Ọlọ́run bá wa ṣíjú àánú òun náà, kó bá gbọ́rọ̀ tiẹ̀ náà sẹ́sọ̀. Àfáàwọ̀ Àfàtáyà Kálá, aṣàdúrà fáwọn náà, kọlọ́n bá gbọ́rọ̀ wọn sẹ́sọ̀. Àfáàwọ̀ Sa'idu Salam, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ajé Àbíkẹ́rímí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ọlámiwùnmí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ààrẹ Abu Aliya tí ó ẹni tó sẹ́ǹdì kínní yẹn náà pé à afẹ́ká bá wọn gbìyànjú lé lórí, kódà mi ò tiẹ̀ irú nǹkan mi ò kọ́ bí ara sí bó sẹ́ǹdì, ó ṣẹ̀ṣẹ̀ wá fi ọ́díò lé pé òun mọ̀ pé mi ò ní í wò ó, torí mi ò ń sábà chírù nǹkan yẹn ṣẹ̀kẹ́ ẹgbẹ́ àìmọye yẹn tó máa ń sẹ́ǹdì kan mi ò ń yà sí. So ń bọ̀ wá sẹ́ǹdì ọ́díò yẹn, tèmi náà wá wò tí máa wọ̀ pé kí n jọ pé lára nǹkan tí àwọn àfáà máa ń sọ tó ń jẹ́ tán tí ò sí nínú Quran táwọn yẹn sì máa rò pé ó wà ń bẹ̀, ìyẹn ò ní. So Ọlọ́run kò ṣe dáadáa fún wa, kò bá ó dàbí pé kò sí call. Afáwa Ali Oyè, aṣàdúrà fáwọn náà o. Afáwa Yusuf Afọlábí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa. Ẹ rí i pé lásìkò táwa yìí nísìn, kódà àwa mùsùlùmí gan àgbọ̀ wá sí mọ́ ẹni kíní kan updating la ilaha illallah tí ò láǹfààní kan tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa. Bóyá ẹnìkan fẹ́ yàkàyàkà ẹnìkan, àbẹ́nìkan fẹ́ sọ̀rọ̀ sẹ́nìkan, ó máa ń dùn mọ́ wa púpọ̀ o, a máa fẹ́ràn ẹ o. Kódà àwọn èèyàn ò lo dátà wọn gbọ́ wá sí mọ́.
Wá sí pé ẹnìkan fẹ́ bú ẹnìkan, ẹnìkan fẹ́ update ẹnìkan, ó sì rérò rẹpẹtẹ. La ilaha illallah. In fact, latusalunna yawma idhin anin na'im. Ọlọ́run dẹ̀ máa bi wá léèrè bá a ṣe lo dátà wa o, torí pé na'im ní dátà o. Alhakumu takathur atazuru tukmul maqabir. Eré kó wa lè pọ̀ ní òjá rí tọ́lọ́ ń ṣe mọ́ yìí o. Òun làwọn kan ṣe tó jẹ́ pé wọ́n bára wọn sáré o. Kàlá sáwọ́fà ta'lamuna o. Ọlọ́ni latus alunna yawma idhin anin na'im. Nínú dẹ̀ra tọ́lọ́ ń ṣe fún ọ ní dátà rẹ̀, Ọlọ́run sì máa bi ọ léèrè báwo ló ṣe lò ó. Tẹ bá rí ntẹ́lómi ń fi dátà wò, la ilaha illallah. A gbàgbé pé kò síbi tọ́ba mi ò sí. Naam, naam, naam. Ìpè kan ti wọlé. Salamu alaykum wa rahmatulahi wa barakatu. Naam, ta ló ń bá wa sọ̀rọ̀ láti bọ̀? Ń sọ̀rọ̀.
Orúkọ mi ni Abduljalil Títílọpẹ́ Ẹlẹ́gbà.
Naam, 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 bismillah.
Adúpẹ́ fún ìyànjú yín. So gbogbo ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ fún wa, tẹ́ ẹ̀ sọ fún gbogbo àgbáyé pátápátá, kì í ṣe fún àwa nìkan.
Ń sọ̀rọ̀. Alhamdulillah.
À ń rí ẹ̀kọ́ kọ́ lára ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ ọ̀rọ̀ ìyànjú kékeré lè fi fẹ́ gbà yín.
Naam.
Ẹ máa retí èsì lọ́dọ̀ Ọlọ́run.
Naam. Naam.
Torí nínú nǹkan tí ẹ̀ ń ṣe yìí, àwọn kan àríjẹ ní màdàrú, ẹ̀rí tí wọ́n máa tag bí ẹ ṣe correct Alhaji Saheed Òṣùpá.
Naam.
Ẹ̀rí làǹkà yìí tó wà ń bẹ̀ ni pé kì í ṣe pé ẹ condemn nǹkan tó ń sọ.
Naam.
Kì í ṣe pé ẹ ń ṣàlàyé fún gbogbo àwọn èèyàn lórí ìtàn irọ́.
Naam.
Àwọn ìtàn ẹ báyìí ló ṣe ṣẹlẹ̀, báyìí ló ṣe ṣẹlẹ̀ tí ò ṣe ojú anybody.
Naam.
Ẹ á máa retí èsì, àwọn bá máa tàgé wọ́n lè ní ṣe ló ń bú Saheed Òṣùpá.
Naam.
Wọ́n lè ní
Alhaji Òṣùpá wa ní làákàyè kọjá bẹ́ẹ̀.
Ẹ̀ ń sàkóso ti wọ̀n tẹ́lẹ̀ tó jẹ́ pé kò sẹ́ni tó lè fi sí abẹ́ àìmáfi wọn.
Naam.
Ẹ̀sọ́ mo lérò Alhaji Saheed Òṣùpá ọ̀tẹ̀ níta fún àwọn tí ó fẹ́ tàgé irú eléyìí láti ṣe ìbàjẹ́.
Naam.
Àbí láti fi wá followers, láti fi trend.
Naam.
Torí ẹ̀ nílùú àwa náà ṣe ń pè. Ẹ̀sọ́ tó bá ti ń gbọ́ sí, kì í ṣe nǹkan tuntun mọ́ o.
Bẹ́ẹ̀ ni sà.
Olólùfẹ́ Saheed Òṣùpá làwa.
Alhamdulilayi baba.
Tí ẹ ń bá wa sọ yìí.
Naam.
Ìgbésàlẹ̀ yín ẹ̀rí bí nísìnyí ẹ̀rí pé wọ́n máa ẹ́dìtì ẹ̀ ní wọ́n máa yọ ibi tí ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, wọ́n yọ kúrò. Ibi tí ẹ wọ́n á gbé sí oníbọ̀jẹ̀ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ oníkálukú bí a ṣe lo dábàá wa náà wá béèrè lọ́wọ́ wa.
Masha Allah baba, Ọlọ́run á ṣàánú.
Àwa nífẹ̀ẹ́ sí ohun tí ẹ̀ ń ṣe.
Alhamdulilayi, alhamdulilayi.
Ọlọ́run bẹ̀rẹ̀ gbọ́n máa tọ́ lọ́wọ́ láńkà yìí ní òní dá.
Àmín ya Allah, àmín ya Allah, àmín. Jazakumullahu khairan. Ẹ kú làákàyè sà. Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Wọ́n ti parí ọ̀rọ̀ pé àwọn àríjẹ́ ń di màdàrú tí wọ́n ò fẹ́ ṣe bíi pé àwọn fẹ́ràn ọba orin Saheed Òṣùpá, tí wọ́n wá lọ mú bìkan tí wọ́n ó ge. Gbogbo ẹni bá ń ṣe irú ẹ̀ náà, òun náà lẹ́sàn tiẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ò kì í ṣe pé owó la fẹ́ gbà ní ìsìn àbí pé bóyá kinní kan la fẹ́ gbà. Àmọ́ ká tún in tó ń ṣàkóbá láwùjọ, kódà ń tó lè kó báyàn lọ́dọ̀ Ọlọ́run ni. Láyé Sayyidina Ali karamallahu wajhahu, lára ń tó ń sọ fún wa ni pé man qassa ala da man qassa qisasa Daud ala ma qassa. Béèyàn bá pa ìtàn Dáúdà lórí bọ́n ṣe pa yẹn, ìdájọ́ tó ń sọ fún wa ni pé julida bisitina jaldata, pé kí wọ́n nà ní 60 blala téèyàn bá parú tàn yìí. Kódà torí pé tó bá jẹ́ àwọn àfa alákatakítí yẹn, kódà àwọn àdájọ́ tí wọ́n mú wá gan, ṣe wọ́n pé tí wọ́n bí kán pààyàn bí kán pààyàn ni, kì í ṣọ̀rọ̀ àwàdà. Àwọn àdájọ́ táwọn mú wá, ìdájọ́ kan pa ẹni tó bá sọ irú ìtàn yìí náà sọ. Nígbà tó bá yẹ pé àwọn làwọn wá bọ́ ta tí wọ́n wá fẹ́ lò á wàá sọ táwọn àfa àwọn sọ. Ìdájọ́ kú làwọn àfa àwọn máa ń dá sínú Islam. Lára àwọn aburú táwọn náà ń ṣe sínú Islam nìyẹn. Ẹnjìníà mi ò rò pé ó gbọ́, jẹ́ ń sáré kàkan fún ẹ nínú àwọn ìdájọ́ àwọn àfa wọn. In fact, nǹkan wà láyé, àfi kọ́ ló ń ṣàánú àwa mùsùlùmí.
Àwọn àfáà ti gbé nǹkan, wọ́n ti gbé nǹkan sínú ẹ̀sìn tí ò sí ń bẹ̀ rárá bí tí ń wò mọ́. Àfi kọ́lọ́n kó ṣíjú àánú wò wá, kó ràn wá, má jájá po lọ́bẹ̀ tí bùkátà bá béèrè à á padà mú wá. So Ọlọ́run kó ṣíjú àánú wò wá, kó ràn wá lọ. Náà a dúpẹ́ lọ́dọ̀ àwọn brọ́dà wa tí wọ́n pè wá gẹ́gẹ́ bíi pé ká máa retí. Insha Allahu ta'ala, àwa náà mọ̀ àmọ̀ retí. Àwọn èyí sáfúrú nǹkan nì, àyè sì wò ó pé bóyá alágbájá sọ kíní kan, kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Àwọn náà ní olólùfẹ́ Òṣùpá làwọn, Ọlọ́run sì bá a fẹ́ràn yìí náà, la ilaha illallah. So bóyá tá a bá tún fẹ́ pè wọlé, tá a bá fẹ́ dá sí ètò, that is +234 999 41234. Kọ́lọ́n kó ràn wá lọ́wọ́. So kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. So now, ó dà pé tí ò bá sí pé ká máa fi eléyìí ṣe ìlọ, tó bá yẹ bẹ́ẹ̀ ń gbà ní ẹnjìníà bá ń gbé Ádámù Ádámù àlè lórí wọlé, ká máa gbọ́ yín ń lọ. Bí pé bá dẹ̀ wá, bí ò bá wá, á ṣe subhana rabbika.
Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori.
Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí.
Adama, Adama, Ali Lori. Adama, Adama, Ali Lori.
Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí. Ádámọ̀, Ádámọ̀, Ali Lórí.
Adéjàre Abdulgani, aṣàdúrà fún yín o.
Olúwa jọ̀wọ́ lọ́lá.
Ọlọ́run ní jó bàjẹ́ o.
Mo tẹ́wọ́ mi méjèèjì sí ẹ níwájú.
Akíkù tí a ní.
Kọ́dà bí mo bá bẹ̀ẹ̀gbẹ̀rún àwọn ọmọ irúṣẹ́ wọ́n Ádámà ṣáni kí wọ́n jẹ́ má ṣe fún mi lọ́mọ bàjẹ́ rí mú mi.
Aṣàdúrà fẹ́yìn náà, ọlọ́mọdé kọ́ lóyún ìdàgbẹ́ Agboola Ibrahim. Aṣàdúrà fẹ́yìn náà o. Ọlọ́run bá wa lékún dáadáa yín o, yóò lékún dáadáa oníkálukú wa náà o.
Ohun tó wẹ́ lẹ́nu ẹ̀ ló lè fẹnu sọ. Ìwọ̀fà lẹ́nu ní Yorùbá máa ń wí. Bọ́wù ẹ̀ ó pé tọ́ọ̀gì ṣàlọ́fẹ́ bí. Ọmọ bí Ádámà lọ́wọ́ mi bí. Ọmọ tó máa gbógbó sí lámúmi gani.
Ya, máa lọ. Naam, alhamdulilayi, a máa fi lè ṣe lọ. Ọlọ́run ṣíjú àánú wa, kó ṣe dáadáa fún wa. Oníkálukú wa, Ọlọ́run bá gbọ́rọ̀ wa ẹ̀sọ́, kó ṣe dáadáa fún oníkálukú wa, kó má da ìgbàrú mọ́ wa lọ́wọ́, kó sì má gba Ìsìláàmù lọ́wọ́ wa, kó ṣe dáadáa fẹ́ni kankan wa. Gbogbo àwa tá à ń dá sétò yìí, Ọlọ́run bá wa dá sọ̀rọ̀ gbèsè ayé tiwa náà, Ọlọ́run má jẹ́ ó dojúrú. Gbogbo ẹni tó yẹ ká dárúkọ tá àrántí dárúkọ, Ọlọ́run dákun, ó mọ̀ wọn, ó máa ń tán fẹ́, ó máa ń tán béèrè, Ọlọ́run mọ́sẹ̀ bá wa ṣe fún wọn. Lọ́lá la ilaha illallah. Torí pé àwíṣe àsọṣẹ ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Ọlọ́run dákun fi sínú ọ̀rọ̀ oníkálukú wa lọ́lá la ilaha illallah. اللهم يا ربنا كن معنا شفيقا ورحيما ولا تكلنا إلى أنفسنا طرفة عين عليك توكلنا وإليك أنبنا وإليك المصير بأك يا أول الأولين ويا آخر الآخرين يا ذا القوة المتين يا رحم المساكين ويا أرحم الراحمين. Alhaji Suleiman Adebi, aṣàdúrà fẹ́yìn náà, ọ̀rọ̀ tí yín náà ní dàrú o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.